Bánjí, Bánjí, wọ́n máa múra bí obìnrin nìyẹn. Ṣé wọ́n nìkan ni? Ṣé o fẹ́ ká fi òru wọ ibi tá à ń lọ ká má lè forú wọlé àbí? Jẹ́ ká lọ jàre.
Wàhálà ẹ̀ pọ̀.
Wọ́n máa múra múra bí obìnrin. Ah, ó wà lára ẹ̀gbọ́n sẹ́yìn.
Wọ́n ní wàhálà ẹ̀ pọ̀. Hello.
Oh, good afternoon.
Good afternoon. Where are you going?
I just moved into the apartment at the back. Mi ò rí yín nígbà tí mo move in last week. I'm sorry.
Oh. Tó wà lẹ́yìn àbí?
Yes.
Gbogbo last week yẹn àsínlé. Nǹkan tó jẹ́ ká miss nìyẹn.
Orí pa miss kan.
My name is Shade.
My name is Gbenga.
Nice to meet you.
Thank you very much.
I'm Banji.
Nice to meet you.
Sẹ́mẹ̀.
I will see you guys around.
Náà kò ní ìdí tá àgán bá dé màá yá máa yọjú sí yín.
Jẹ́ ká máa lọ kí ló.
Hello? Hello? Mo ń gbọ́ ẹ. Ẹ ilé làwà o. A ò lọ síbi kankan lẹ́nu. Kò sí nǹkan tá a fẹ́ ṣe lẹ́nu. Òun náà wà ń bì. Ó lè bí olóèrè ò bọ̀ mi ò lè sọ. Ok.
Ta ló pè ẹ́?
Ládé nìyẹn.
Kí ló ní ṣẹlẹ̀?
Wà mo ti ní kò pé ẹ.
Wà á dẹ̀ sọ nǹkan tó ní ó sọ, ó wà lára ẹ̀, gbogbo nǹkan ló máa fi ń ṣèjà.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ṣé mi ni mo bẹ gbọ́rọ̀ jàǹsà bí wọ́n lọ ranjú?
Títí báwo? Ó sì lọ nìyẹn.
Bẹ́ẹ̀ sọ.
Ok, má bá mi kí mọ́mì.
Òbí, ṣé wọ́n ti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe náà?
Bẹ́ẹ̀ sọ.
Kí ló tún dúró dé? Ìwọ ọmọdé wọn wá ẹ. Ṣáà gbà fi wọ mọ́tò, ṣáà mi ṣan pé bá mi kí màmá mi. Ẹ bá mi kí mọ́mì. All right.
Ẹ sọ fún wa pé lálejò.
Sister Ṣadé.
Ẹ introduce girlfriend ń sí wa.
Girlfriend lémi. Èmi ò ní girlfriend kankan o. Tó bá jẹ́ òun.
Àbúrò mi ni.
Ẹ lóòótọ́ ni eléyìí tó ń lọ yìí o, eléyìí tó ń lọ ń sìn àbúrò ẹ̀ ni. Mi lè sọ mí o.
Kí ló béèrè lọ́wọ́ ẹ̀, kí ló ń sọ?
Ẹ problem tó ní nìyẹn. Nígbà táwa àtìyàn jọ ń gbénu building kan náà, ṣó yẹ ká fi nǹkan pamọ́ fún?
Chochochochochocho all the time.
Mo máa ń kí ẹ báyìí.
Aláwùyé.
Aláwùyé kọ́, aláwùyé kọ́, aláwùyé.
Mo ti gbọ́, ó ti tó. Ẹ mò ń ṣe àsáró ni mo wá ní kí wá bí pé ṣe máa jẹ.
Ah, èmi ò mind o.
O kì í ṣe ṣọṣọṣọṣọ, àmọ́ tó bá dọ̀rọ̀ olóúnjẹ dé ojú ẹ̀ máa rán ni. Àbí o ò má ìdàbí, a ò má ìdàbí.
Èmi sọ tọ̀dọ̀ mi ni, wàá dẹ̀ fẹ́ inú ara ẹ̀ sọ nǹkan tó fẹ́. Ṣé mo mọ̀ bí o máa ń jàsáró ni?
A ò mind jàre.
Ok, tí n bá ti ṣe tán, màá gbé wá fún yín.
Ṣé dé wà bẹ́ẹ̀?
Ẹlẹ́mìí méje ni o, gbogbo nǹkan pátápátá ló wà nù ẹ̀.
Méje.
Ẹ tí bá ti wá ṣe tán, màá gbé wá fún yín.
Ẹ kí wá assist yín.
Wá.
Kí ló tún dé? Kí ló dé? Kí ló dé? Má fà mí sọ̀rọ̀.
Ó ṣe ní tìjú báyìí náà. Ó ṣe ní tìjú náà. Wọ́n béèrè oúnjẹ, wọ́n ní pé ṣá máa já sáré wá tí ẹ kọ́kọ́ tìjú díẹ̀. Èmi máa jẹ́, máa jẹ́, máa jẹ́ o. Máa ranjú bó ló lọ́sìn.
Mo fẹ́ lọ assist ẹ ni. Àsáró ló fẹ́ sè, ó dẹ̀ tí ní o máa jẹ. Ìbájọ́ máa jẹ́ náà ní jẹ́ kí n lọ assist ẹ.
Àti pákéjì ara ẹ, gbogbo òṣì tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ ò ní ṣe. Ó ṣe ranu olóbìnrin, ó bẹ̀rẹ̀ sí ní gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n wèrè. Láti jọ́tọ̀ ọmọbìnrin tí ń gbé bí, mi ò dọ́dọ̀ ẹ̀ rí, mi ò wọnú flat ẹ̀yẹn rí. Àfọjọ́ tó ní tẹlifíṣàn ń bàjẹ́ tí mo dẹ̀ lọ síbẹ̀. Kò jọjọ́ ẹ̀ lọ. Ọjọ́ kan tó dẹ̀ béèrè pé ṣé mo ní credit lórí fóònù tí mo lọ fún fóònù mi. Ó tán. Ó ṣe ṣe tó ṣe náà ni ẹ tó fi ní girlfriend ní mẹ́wàá.
Tó bá gbá etí mi, màá gbá etí ẹ padà. Olójú kòkòrò Gbogbo nǹkan tí bá fẹ́ lójú ẹ̀ máa rán sí.
Gbá etí mo rò bórí ẹ̀. Hello? Hello? Padà mo ń bọ̀.
Ló ń ṣe é?
Ní
Ìbí mi mo ní mo fẹ́ assist yìí.
Hello? Ní òdàkóso àlà. Ẹ́ mi máa gbẹ́ mọ̀.
Ó wà lára ẹ̀.
Gbẹ̀ngà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o, àti pé mo bínú díẹ̀ sí ẹ o. So ìgbà tó sọ pé ó fẹ́ wá rí pásítọ̀ ní church, ká ní mi ò sọ pé mo fẹ́ tẹ̀lé ẹ, ẹ́ mi ò ní mọ̀ pé ọ̀rọ̀ wípé ta ló máa fẹ́ lọ́jọ́ ayé ẹ̀ gangan nínú gbogbo ṣìnà tó ń ṣe káàkiri.
Nínú gbogbo obìnrin tó ń kó káàkiri tójú ẹ̀ ò gbé bì kan tó wò pé wo ló yẹ kó fẹ́, báwo ni mo ṣe fẹ́ mọ̀ pé nǹkan tó wá bí fún nìyẹn? Ọmọbìnrin kan ti wà láì fún mi tèmi fúnra mi ti ń rò wípé gbogbo ọ̀nà kọ̀nà ni mo fẹ́ fi fẹ́ ọmọ yìí. Àmọ́ ọkàn mi wá rọ̀ mọ́ máa pé bọ́kàn mi ṣe rọ̀ mọ́ yìí, ṣé bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe máa support mi pẹ̀lú ẹ̀ tó mú mi débi tí mo rí tó bẹ̀rẹ̀ sí ní kọrúkọ náà ni mo kọrúkọ ẹ̀. Wo pẹ̀lú bó ṣe ròyìn bàbá yìí, mo mọ̀ pé Ọlọ́run á ṣe ìyanu láyé mi.
Ní sùúrù kan ṣe prayer tán.
Bọ́ kí ló ń ṣe látàárọ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣe é ẹ wá ṣọ́nkírun ni. Ó rí bó ṣe rùdí.
Wọ́n ń pray ní náà, òun bó ṣe ń pray bí báyìí nìyẹn.
Wọ́n pray náà rùdí báyìí.
Gbogbo nǹkan tójú ẹ bá rí ṣáà ló máa sọ. Wọ́n ń pray ni.
Agbẹ́gà. Ẹ kà lẹ́sẹ̀. Iṣẹ́ tẹ̀ bẹ́ẹ̀ mi mo ti jẹ́ sọ, Ọlọ́run dẹ̀ ti fi ọ̀nà kan wá. Ṣẹ́ni nọ́mbà 2 tẹ̀ kọ́ yẹn, ológun ọmọ ni o. Ẹnikẹ́ni tó bá fẹ́ nọ́mbà 2 yìí, gbogbo nǹkan ẹni ẹ má máa lọ déédéé ni. Kò ṣe pé iná ń ṣe ológo o, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni pé kéèyàn gbé petrol sílẹ̀ tí ìbá sí ìṣáná, ó lè wà bẹ́ẹ̀ for 20 years, but ẹ bá ṣàṣàná síbáyìí, ó máa ṣe gbàrú.
Nọ́mbà 2.
Nọ́mbà 2 yẹn gọgọgọgọgọgọ ológo ni. Gbogbo nǹkan dẹ̀ máa dùn dáadáa ni. Gbogbo nǹkan báyìí dẹ̀ máa dùn dáadáa.
Ìyẹn nọ́mbà 2 yẹn náà.
2 yẹn gangan òun ìyàwó yìí.
Ẹ ṣe sá.
God bless you.
Ọlọ́run àmọ́ tuntun náà ṣe.
Àmín. My brother. Adúgbò ẹ̀dọ̀ lọ.
Ẹyọ kan lèmi kọ sá.
Orúkọ kan ṣo lẹ kọ síbẹ̀. Ṣóyè sá, orúkọ kan ṣo tẹ́ ẹ kọ ìbẹ́ni pé ẹ nínú ni. Ológun ọmọ ni ọmọ yẹn tí ẹ kọ yìí. Ẹnikẹ́ni tó bá fẹ́, ó máa fi ogun ẹ̀ ran ọkọ ẹni, gbogbo nǹkan kọ́ ẹ̀ máa lọ déédéé ni. Ṣùgbọ́n ṣe rí nìyẹn sá.
Ṣé pé tí mi ò bá fi ọ arábìnrin báyìí, bẹ́ẹ̀ nípa yéèyàn bàjẹ́ rárá?
Ọkọ yìí kò bàjẹ́ nìkan kútẹ́ lọ́mọ bàbá pàdé. Bẹ́ẹ̀ni pé kẹ́ lọ fẹ́ kẹ́yìn jẹ́ iná kẹ́ wá lọ fẹ́ omi. Gbogbo bí ọlá bá ṣe máa lókè báyìí, omi máa tẹ̀ mọ́lẹ̀ fẹ́.
Kútẹ́lú ni màá lọ fẹ́.
Pé kútẹ́lú ni. Gbogbo ọ̀nà tẹ́lẹ̀ fífẹ́ ní kẹ́ wá kẹ́lẹ́ rí. So bó ṣe rí nìyẹn.
Ẹ fún mi. Thank you, sir. Ẹ ṣe
Ẹ jẹ́ àgbàdua. Ọlọ́run tòótọ́ agbẹ́ngà gbọ́ pẹ́ wa.
Kí ló ń wò?
Bájú báwo?
Mo wà òkè. Ìwọ lélẹ̀ tó ń wò rẹ̀ tí ń gèlè.
What ni mò ń wò? Ṣé wò ó má jẹ ni?
Àwa ọ̀rẹ́ gbọ́. Ọ̀dọ̀ pásítọ̀ ta lọ. Jọ, orúkọ wo ni wọ́n fi lẹ́nu?
Èwo ni tiẹ̀ pẹ̀lú pásítọ̀ àtẹni tí mo kọ?
Kí ló ṣẹlẹ̀? Ṣé bọ́ọ̀rẹ́ lèmi àti ẹ̀? Kò sí nǹkan tá a fẹ́ pamọ́ fúnra wa nínú ilé yìí. O ò lè sọ ẹni tí pásítọ̀ sọ pé kò fẹ́ fún mi.
Kò sí nǹkan tó kàn ẹ́, kó bá dìgbà yẹn wà máa gbọ́.
Sọ ẹni yẹn fún mi. Tó bá ṣàsọ fún mi, mo ṣàwà lára àwọn tó máa lọ dọ̀bálẹ̀ jọ gbìyàwó ẹ̀.
Èwo ni tiẹ̀ lórí ẹni tí mo kọ? Ó kọ́ tiẹ̀, mo kọ tọ̀dọ̀ mi. So why are you asking me?
Ṣé kò sí ṣá? Ṣé nǹkan mi ò sínú ọ̀rọ̀ yìí? Àjọ ń gbélé ni, ọ̀rẹ́ ni wá, kò sí nǹkan tá a fi ń pamọ́ fúnra wa. Kí ló wá le tó yẹn? Ta lẹ́ni tó filẹ̀?
Ó da ẹni tó mọ̀ lọ ní kí n fẹ́, so leave me alone.
Ẹni tí mo mọ̀?
Yes.
Àbítọ́lá ni?
No.
Bọ́lá?
No.
Ẹ ta wá ni?
Ṣadé ni mo kọ, fi mí lẹ̀ jàre.
Ṣadé Adú?
No.
Ṣadé ọlọ́nà?
Ṣadé next neighbor wa mo kọ, tó wà next flat.
Mo rò kórìí ẹ̀ dàrú.
Tó wà okay.
Ṣáyé ò ṣe ṣó ṣe èrè?
Kí ló ń ṣe?
Ó ṣe máa jẹ́ Ṣadé ló máa filẹ̀.
Èwo ni tiẹ̀ pẹ̀lú Ṣadé?
Kí ni o lè jẹ́ problem mi pẹ̀lú Ṣadé? Mo rò kórìí ẹ̀ ò pé ni. Ipe mo mọ obìnrin mú ẹ, ó kéré jù wá tó mẹ́jọ. Àbí nínú gbogbo àwọn obìnrin yẹn sì kò sí ètò olè kan bẹ̀, ó wá jẹ́ pé Ṣadé ló kọ́.
Dà pé o wà okay. Ó jẹ́ pé gbogbo nǹkan tí bá ti fẹ́ báyìí, òun ni òun náà máa ojú ẹ̀ máa ràn sí. Bẹ́ẹ̀ náà ló wá lọ́jọ́ yẹn lónìí, ta ló máa jà sáré tí mo ní máa jẹ, òun ìwọ náà sọ pé wàá jẹ. Kí ni problem wọ òbọ̀ yìí ná?
Wọ́n bí mi ò ní appreciate pé mi àti ẹ ti jọ pẹ́, wàá kàn waste ayé ẹ ni lórí ẹni tó wù ẹ̀mí tèmi fẹ́fẹ́.
Kí ni problem ẹ?
Ọlọ́run àdọ̀nù ẹ̀rù wàá ríran wò.
Ṣé fún family mọ Ṣadé ni àbí mọ̀lẹ́bí ẹni Ṣadé?
Mo family mọ́, kò yẹ ẹ̀sìn, mo family mọ́.
Dákẹ́ ẹnu ẹ, gbogbo nǹkan tí wọ́n ti fẹ́ báyìí ló máa ń like. Kí ni problem ẹ gan-an?
Wàláì díẹ̀ ló kù tí bá Yẹ́sù ìzà tani.
Arsenal a máa fẹ́ nù yín pa. Mo bá ṣe ná Chelsea last week pa.
Lẹ́yìn.
A máa nà yín.
How are you?
Àwa okay o.
Kí ló ṣẹlẹ̀?
A máa argue sí bọ̀ máa ní. Arsenal ní match lálẹ́. A dẹ̀ nà wọ́n last week, a tún máa nà wọ́n léni náà ni.
Èmi ò sọ̀rọ̀ bọ́.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ ni mo gbọ́.
Ó gbọ́.
Ẹ nà ó.
Ó gbọ́.
Mo gbọ́, ṣebí flat mi nìyẹn. Mo dẹ̀ ń bọ̀ lọ́dọ̀ yín. Ok, ẹ má bàrà yín jà. Ẹ̀yin méjèèjì ni mo like. Yes. But kò possible kí n fẹ́ yín méjèèjì. Èèyàn kan ni màá mú. Tí wọ́n máa fi di ọ̀la láàárọ̀ ọ̀la, Màá jẹ́ kí ẹ mọ ẹni tí mo máa mú.
Èmi ló máa mú.
Ṣe fẹ́ rice? Mo ń ṣe rice.
I don't mind.
Ok, màá fún yín tí bá ṣe tán.
Tó bá yá kó tó sọ pé o like o fẹ́ jẹ rice, èmi ṣáà mọ̀ ọkọ sọ pé mo fẹ́ jẹ rice. Gbogbo nǹkan tí bá ti fẹ́ báyìí lójú ẹ̀ máa ń ràn sí.
Bó o ṣe jẹ́ kí inú mi dùn délẹ̀ yẹn, Ọlọ́run àbáyọ jẹ́. Tí Ṣadé bá mú Gbénga, ìtìjú ńlá ló máa jẹ́ fún mi o. Ìtìjú ni o. Kí ló sọ fún mi kí mi ló máa mú? Obìnrin máa fọ́ ni, ó máa lè mú Gbénga. Èmi ló yẹ kó mú nà ó. Mo ló yẹ kó mú nà, mo wà kẹrin. Àìmọye ìgbà tó ti ń bọ̀ tí mo ti bá gba nǹkan lọ́wọ́ ẹ̀ tí mo bá gbà wọlé. Àìmọye nǹkan ló ti fẹ́ ṣe tó jẹ́ pé mi ni mo bá ṣe. Mo rántí ọjọ́ tí mo ti bá káṣọ ẹ̀ tí ò ṣe méjì mẹ́ta, tójò bá rọ̀ tó bá paṣọ ẹ̀ ńkọ́. Kó tó wá ṣaṣọ nìkan títí gbogbo àwọn nǹkan tó wọ̀ sálẹ̀ tó sá. Gbogbo ẹ̀ ló fọ́ lọ́gọ́ yẹn tó sá rẹpẹtẹ. Gbogbo ẹ̀ ni mo bá ká. Tójò bá ti pa wọ́n ńkọ́, kò wá ní rántí gbogbo ẹ̀. Owó ni mi ò ní, mo wà kẹ́rìn o. Tí ò bá mú mi, tí ò bá mú mi, ẹlẹ́dàá ẹ̀ máa correct ẹ̀ láàárín òru.
Ẹ káàárọ̀ sà. Mo ní kí wọ́n bẹ̀rẹ̀ pé ṣé ẹ̀rọ ògì ní àárọ̀ yìí ni sà.
Kẹ́rìnjò jíjà àjọ yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ògì ló fẹ́ ká máa mu lójoojúmọ́ ni?
Ẹ má bínú sà.
Kó mọ ń gárára yá.
Láyé ẹ, láyé ẹ ni mo sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Máa bí mo wá polówó ògì fẹ́mi o.
Ok sà.
Tó bá ti mọ̀ pé mo wà ní mọ̀ wá kan ilẹ̀kùn mọ́ kó fẹ́ polówó ògì.
Máa lọ ara ògì.
Mo rò ògì lọ́wọ́ ẹ̀ rí ni.
Kúrò níbí báyìí.
Ní sọ̀rọ̀ jọ.
Gárára yá máa lọ àrò.
Ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀ wá ọmọ wèrè tó ń rògì lọ́wọ́ ẹ̀. Òun rèé, iṣẹ́ wo lògì ṣe? Ó ti yẹ wọ́n dúdú sí ni. Má wà bímọ.
Má dá ọ̀dẹ̀ yìí lóhùn, ara ògì lẹ́ni. Máa lọ.
Jálẹ̀ ọdún yìí má jẹ́ rí ẹ bí.
Ó dàbọ̀.
Ok sà.
Jálẹ̀ ọdún yìí má jẹ́ rí ẹ bí mọ́. Ó gbọ́. Àwọn gbọ́ nǹkan tí mo sọ fún ẹ.
Mo gbọ́ sà.
Má kànlẹ̀kùn mọ́ tó ní ìmáa fi parí.
Kúrò. Ó máa ṣojú ẹ̀, wà ní pé mi ló máa mú.
Kò sí problem. Máa fojú ẹ̀ máa fi rí màá bò. Ojú ẹ̀ máa fi rí màá bò nulẹ̀. Tó lórí ẹ̀ ò pé ni.
Bẹ́ẹ̀ ni ló máa choose.
Tó bá mú ẹ, mi ní kó má mú ẹ o. Tó bá mú ẹ bí ọjọ́ ọkú ẹ ò ti mọ̀ o. Èmi ni máa padà pa ẹ o. Ọlọ́run gbọ́, máa padà pa ẹ.
Gbẹ́nu dákẹ́ kó jẹ́ ká gbọ́ràn, ó máa tó wọlé, ó máa ṣoṣojú ẹ̀ ń sìn.
Èmi.
Má wọrí, wà tó dé. Èmi ló máa mú èèyàn tó máa láìkì.
Àṣẹ wo ni ẹ? O fẹ́ kìíní, o fẹ́ kejì, ó àárín.
Tàtú nìyẹn.
Good morning. Good morning.
Come in, come in.
Anji, Gbénga. Gbénga, báwo ni?
Mo wà okay.
Ṣé wà okay? Ẹ má bínú pé mo pẹ́. Mo mọ̀ pé ẹ̀sán máa expect mi látàárọ̀, ẹ má bínú, mo kàn ṣe àwọn kankan nulẹ̀ ni.
No, àti ẹ̀bínú, ṣé ìwọ ṣáà wà okay? Ṣé o sùn dáadáa?
Wèrè ni ẹ ní.
Kí ló máa ń.
Mo sùn dáadáa, take it easy.
Okay, that is okay, okay.
Gbénga, I like you. You are a very nice person.
You are welcome.
You are not a bad person. You are a very nice person. Kò dẹ̀ sí obìnrin tó máa rí ẹ tí ò ní appreciate pé òun wà pẹ̀lú ọkùnrin báyìí. Hmm? Thank you very much. I appreciate.
Dẹ̀ sọ gbogbo dẹ̀ rẹ́rìn, ó sọ pé ó ní Tọ́lá níbì kan ni, ó ya wèrè ní.
Banji, take it easy.
Ẹ́ ó fẹ́ Tọ́lá ní, ó fẹ́ Bọ́lá.
Kí ló kún ẹ̀?
Ó fẹ́ Ṣákì.
Kò sẹ́ni tí ò fẹ́ yàn. Kò sẹ́ni tí ò fẹ́ yàn. Eh? You are not a bad person too. Mo like ẹ. Kò dẹ̀ sí obìnrin tó máa rí ẹ tí ò ní like ẹ. As per tí mo lè ti kó délé, mo ti nice sí mi. You are a straightforward person. I like your person. Thank you for being my friend. Gbénga, mo fẹ́ bẹ̀ fún kankan. Inú mi dẹ̀ máa dùn tí o bá gbà. Mo Fẹ́ kó jẹ́ kí mi àti Bánjí máa fẹ́ra wa.
Ah! Inú rẹ̀ bá dùn kó bá mi gbé Jésù ga o, gbéga. Ó lè bá gbéga bójú ẹ ṣe rí nínú ẹ ṣe rí, ó dúdú. Dí i lẹ́nu, bàbá fọ́ ọ lójú tó ti fẹ́ fọ́tọ́, dí i lẹ́nu, bàbá fọ́ ọ lójú.
Jẹ́ ká lọ sí flat mi.
Mo máa appreciate títí ayé máa fi tán ni. O mọ reason. Wo no fọwọ́ kan ẹ fọwọ́ kan lẹ́kùn. Inú mi kàn dùn sí ẹni tó lọ choose right. Ṣé irú ilé ló máa lọ choose wàá sọ pé o fẹ́ fẹ́ lọ́kọ? Wo bó ṣe dúdú, á lọ bá wọn jẹ́. Ó dẹ̀ ó strong bí wèrè. Ọkùnrin ló máa bíjọ gba àwọn ọmọ ẹ̀ akọ dúdú lọ ní. Mi fẹ́ dárúkọ èèyàn kan tó máa jọ ní.
Gbénga, I'll see you later, eh?
Okay, after you. After you. Ah! Everything I do na God win. Oh, na God win o. Oh, na God win o. Èmi lówó mi pọ̀ jù nínú ilé yìí o, mo máa padà lé ẹ jáde.
Bí gbogbo ìrìn àjò yẹn ṣe rí nìyẹn. Àmọ́ ọjọ́ tí mo máa kọ́kọ́ rí yín nígbà tí mò ń wọlé bọ̀ tí mo rí ẹ̀yin méjèèjì ní spirit mi ti sọ nǹkan kan fún mi nípa ẹ̀. Mi ò mọ bí mo ṣe ń feel lọ́jọ́ yẹn rárá. Bí mo ṣe pe pásítọ̀ mi nìyẹn pé mo pàdé àwọn ọkùnrin méjì kan. Wọ́n ní kí n júwe wọn, mo júwe wọn bó ṣe rí, mo sọ nǹkan tí mo rà mọ̀ nípa yín. Alẹ́ yẹn ló jẹ́ kí n mọ̀ pé gíga ẹ̀ gangan ni ẹni tó lọ́ọ́ yàn fún mi látọ̀run. Inú mi dẹ̀ dùn gan níjọ́ náà. Torí kò ń ṣe pé bóyá nítorí nǹkan tẹ́ ń sọ lọ́jọ́ yẹn ni mo ṣe wá pé mo fẹ́ mú yín náà. Ó ní ìrìn àjò tèmi náà ti ń bá bọ̀. Ibi tí mo ti ń bọ̀, wọ́n ní kó kúrò ńbẹ̀ kí n wá sílùú mi, pé bẹ́ẹ̀ ni màá ti rí ẹni tọ́kàn mi fẹ́. So mo dẹ̀ ti pàdé ẹ̀ nìyẹn. Inú mi dẹ̀ dùn gan pé mo pàdé ẹ̀.
Ọlọ́run, ó fẹ́ mójú títì dání díẹ̀ mi ò lọ. Ọlọ́run máa tóbi o. Mo mọ̀ kọ́ lọ́run máa gbé mi gàṣà. Mo máa dèèyàn ńlá lọ́la. Tí n bá dèèyàn ńlá tán, tí wọ́n bá wá interview mi, tí wọ́n wá béèrè lọ́wọ́ mi pé ọjọ́ wo nínú mi dùn jù, mo mọ̀ kán wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn ńlá ńlá ẹ̀. Kò sọ́jọ́ méjì tí màá sọ, èní ni. Nítorí nǹkan tí mo ti ń rò lọ́jọ́ ayé mi bí mo ṣe fẹ́ kí Ọlọ́run ṣe ọ̀nà mi gangan. Aṣọ Ọlọ́run ti bá mi tó ọ̀nà mi sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tèmi kàn ń dààmú káàkiri. Ọlọ́run mi ò lè sọ bí mo ṣe appreciate ẹ tó. Mo love ẹ.
I love you more. I'm so happy I met you.
Oh my dear. Tí nǹkan mi bá wà lẹ́yìn pé kí n sọ wípé inú mi dùn láti pàdé ẹ, èmi náà sọ.
A ti ń rojọ́ látàárọ̀, mo dẹ̀ mọ̀ pé ebi máa ti máa pa ẹ́. Kí ló fẹ́ jẹ?
Ipe mò ń rojú ẹ lásán báyìí, ebi ò tiẹ̀ pa mí mọ́ rárá, mi tiẹ̀ mọ́ tó ń jẹ̀bi. Ọlọ́run.
Èmi mọ̀ nǹkan tó like láti máa jẹ, máa lọ ṣe. Mo ń bọ̀.
God. Bọ̀ ṣé sí oníṣadé ni? Bí ẹsẹ̀ kó tó dípò dìde yẹn máa ṣe jọ sọ́gbọ̀rọ̀ yẹn tó yẹ kó ti di mọ́ mi. Ó tiẹ̀ jẹ́ kí sìn. Má jẹ́ rọ́ṣẹ́ o, má jẹ́ rọ́ṣẹ́ o. Kí farabalẹ̀ díẹ̀díẹ̀ lèèyàn ń jẹ́rú nǹkan báyìí o. Ìyàwó èèyàn kì í rọ́ṣẹ́ o. Ẹ wo dìdìrín ta fẹ́ pé òun náà tiẹ̀ ti pè mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nítorí ẹ ò pé tí ò bá jẹ́ pé Ọlọ́run ti tó ọ̀nà ayé mi gangan bó ṣe máa rí tẹ́lẹ̀, á kàn lọ bọ́mọ ọlọ́mọ sọ̀rọ̀ kíyẹn náà lọ gbà fún. Ìyá wa dọ̀nà ọmọ ọ̀nà ọmọ ọlọ́mọ á yà dàrú. Ẹ ló kí lẹ fẹ́ rà? Kí ló ṣẹlẹ̀?
Mo ní ṣé o ti ń bọ̀ nílé? Nǹkan tèmi ti fẹ́ tilẹ̀kùn.
Òye ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé yànnà pàjá sóṣòdì là ń gbé. Ní kíni? Wọ́n lọ tilẹ̀kùn kó sùn jọ, mo ti débi ayọ̀ mi, má pè mí mọ́ rárá. Tó bá yá mi máa wálé.
Ṣadé ló fẹ́ sùn.
Ó gbọ́.
Ok, o náà àjọ rẹ o.
Ìrànù ó ti ká lára.
Ọ̀dọ̀ Ṣadé ló fẹ́ sùn. So Bánjí ti fẹ́ Ṣadé náà nìyẹn o. Just like that. Anyway, aláti ṣe mi á máa ti ṣe rẹ̀.
Gbénga.
Bánjí, báwo?
Ọ̀rẹ́, ibo ló dà?
Sáré receive urgent call kan ní olùmọ́jú ẹni, so mo ní láti attend sí.
Urgent call lóru mọ́jú. Ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké, ọ̀rọ̀ náà dùn, ó sunkún.
Kí ló fẹ́ dùn mí bẹ́ẹ̀? Mo ní mo receive urgent call mọ́jú, mo dé ní láti attend. Anyway ṣá, ṣèbí pásítọ̀ ló bẹ́ẹ̀ ṣe, so mo ní ẹ́ blame.
Kẹ́ni urgent call wo ló receive mọ́jú? Ẹ́ ó wá fẹ́ pack ẹrù ẹ lọ nítorí ọ̀rọ̀ obìnrin, nítorí ọ̀rọ̀ obìnrin, nítorí pé Ṣadé mú mi kò mú ẹ ń sìn. Ó dẹ̀ òkú nǹkan tó kàn ní pé kó kó ẹrù ẹ, kó kó jáde, kó dáa. Ọmọ yìí mú mi, ó fẹ́ mi, àjọ ń fẹ́ra wa, ìwọ náà ló fẹ́ ẹ. Tó bá jẹ́ pé ìwọ ló fẹ́ mi, ò ní lọ, àjọ máa dúró ni. Ó ṣe rí bí ẹni pé ìwọ náà ló fẹ́ ẹ́. Gbogbo nǹkan tí n bá ní, ìwọ ló ní. Ó kàn níbi kan tó jẹ́ pé o ò lè dé nínú nǹkan tí mo ní ni. Mo mọ̀ kéèyàn ló ń dùn ẹ́, dùn ẹ́, dùn ẹ́ débi pé o fẹ́ kẹ́rù, o fẹ́ máa lọ sìn, kó dáa.
Ṣé mo sọ fún ẹ pé ọ̀rọ̀ Ṣadé ló ń dùn? Mo ní mo receive urgent call mọ́jú. Ṣé o tún fẹ́ kí n lọ gba interpreter wa kó tó ṣàlàyé fún ẹ ni? Jẹ́ kí n máa lọ.
Oríro.
Mo ò ríro.
Ta ló pè
Ṣé gbogbo nǹkan láì fún ló fẹ́ kí n máa ṣàlàyé fún ẹ?
Ẹ́? Gbogbo ẹ̀ ní mo mọ̀ tẹ́.
Mo ò lè discuss ẹ pẹ̀lú ẹ, kí ló ń ṣe? Mo ò lè ṣàlàyé gbogbo nǹkan láì fún mi fún ẹ. Ọ̀gbẹ́ni, jẹ́ kí n máa lọ, kó fi mí lẹ̀, mo ti lé tọ́ tí ń pè mí.
Kì í sọ̀rọ̀ Ṣadé àbí?
Mo ní kí n sọ̀rọ̀ Ṣadé, mo ò rí ti Ṣadé rò.
Tó bá fẹ́ máa lọ, máa òkú padà wálé mọ́ o. Kò yẹ èmi náà kúrò ń bí sèmi àti àwọ̀ mi àti níbi kan tó better ju bí ìlọta fẹ́ máa gbé máa ti bí ìpa ni. Tó bá karangìdá, màá ní kéèyàn kan wá gba bí kan rent ẹ̀, wàá rírọ̀ wò, ìta ló máa sùn. Ní zazo ti dùn wèrè. Wèrè bá mi tákà rúrúrú bó ìgbọ́n ìwọ. Mo ti plan fún ẹ jù, gbogbo oríṣiríṣi nǹkan mo plan fún ẹ. Màá gbé Ṣadé wá sínú ilé, màá dọ́gbọ́n kiss ẹ lójú ẹ, màá fẹ́ wo bó ṣe máa react. Èmi tí mo ti plan pé mi àti Ṣadé a máa wà nulẹ̀, tá a bá ṣe tí bíbá yìí gan, a máa ti búra sí wọn kọ́ wa nínú akọ́sàré pè é ní hello, hello, máa bọ̀, wàá kọ́ ká wa bọ́ mi ta ṣe ẹ máa wo bó ṣe máa dákú. Ó ti mọ tó lè ṣẹlẹ̀, wèrè gbé báàgì. Urgent call tí ó gbà last week, tí ó gbà ní beginning of this year, wèrè yá sáré gbọ́ urgent call lóru mọ́jú. Ìwọ ẹ̀ tilẹ̀kùn, ó lè ronú pọ̀ fẹ́ parí ọ̀rẹ́ bàbá ṣe.
Gbogbo wọn ní wà tọ̀rẹ́ ò bára yín gbé mọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n nítorí obìnrin.
Kì í ṣe torí obìnrin lásán bẹ́ẹ̀ yẹn sà. Mo ti lọ ṣe prayer lórí obìnrin yìí. Ó dẹ̀ ní ó dáa nígbà tó bá fẹ́ kò lè ní problem.
Ilé babaláwo ló lọ ní àbílẹ̀ pásítọ̀?
Ọwọ́ pásítọ̀ ni sà.
Ló sọ fún ẹ pé ẹni tó bá ti fẹ́ obìnrin yẹn, ìràwọ̀ ẹ̀ ó máa dà.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹrù ẹ̀yìn tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ńkọ́, lẹ́yìn yẹn, ṣé obìnrin yẹn náà mọ̀ ẹ́? Ebi ò lọ́rọ̀ púpọ̀ láti bá ẹ sọ ju pé lọ bá ọ̀rẹ́ ẹ parí ìjà. Bọ́mọdé bá láṣọ bí àgbà, kò lè lákìsà bí àgbà o. Ẹni tí ìràwọ̀ ẹ̀ dá ó pọ̀ ń lu o. Gbẹ̀ngà, tóun bá wáyàwó tiẹ̀ lọ báyìí, wọn náà wáyàwó tiẹ̀ lọ báyìí. Gbẹ̀ngà, ọ̀rẹ́ tẹ́ tí ń bábọ̀ láti kékeré, tí ó yẹ kó jẹ́ torí obìnrin lẹ́sẹ̀ máa da gbogbo ẹ̀rù báyìí. Anyway, mi ò lọ́rọ̀ láti bẹ́ẹ̀ sọ sí pé ẹjọ́ lọ parí ìjà pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀.
Mo ti gbọ́ sà.
Ẹ báyìí kó obìnrin yà yín, o ti gbọ́. Bó ṣe jẹ́ nìyẹn o.
Ẹ ṣé gan sà.
Thank you.
Ẹ ṣé gan sà.
Bó ṣe jẹ́ o. O ṣe. Àwọn ọmọdé yìí, ọ̀rọ̀ wọn pa mí lẹ́rìn, wọn tiẹ̀ wá mọ̀ kó wọ́n ń jà nítorí obìnrin, obìnrin tó pọ̀ láàrin ìlú. Ẹ́ anyway, ẹ̀yin lẹ́mu ṣé wọn náà rí sí ó rí gbogbo bíbá ẹ̀ bó ṣe mọ́ nígbà tó ró, bóyá torí balance mi ti fún ẹ ló ṣe ṣiṣẹ́ ń bẹ̀.
Kò dẹ̀ da abẹ́yẹn ọmọ bọ́ìsì sì ṣe máa ń ṣe nìyẹn. Ìwọ náà rí téèyàn bá ra lẹ̀ tí ó bá tẹ̀ ti rówó kọ, á máa ró, á máa tún ṣe wọ gbogbo iṣu bó ṣe sún tí gbogbo ẹ̀ lọ, torí ejò ó lè sá sáàrin ẹ̀, torí ẹ̀ gbogbo jàǹbá oríṣiríṣi ló lè ṣẹlẹ̀ lórí ilẹ̀ tó bá ti kún. Ìwọ náà rí.
Àbí kẹ́ má bínú sá.
Hello, wò ó jọ.
Sir.
Hello.
Ok, mo ti rí yín sir.
Ẹ Banji, má bọ̀, má bọ̀ lọ́wọ́ sálẹ̀.
Mo ti rí yín.
Má bọ̀ straight.
Mo ti rí. Mo ti rí yín sir.
Báwo ni?
Ọ̀gá yìí sir.
Banji, Banji.
Ẹ rà sir. Dáadáa ni sir.
Ẹ kú gbàdúrà, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan, mo lè fẹ́ kí bọ̀bọ̀ yẹn mọ̀. Kí ló fa wàhálà láàrin wa àtọ̀rẹ́?
Gbẹ̀ngà.
Gbẹ̀ngà ẹ̀.
Èmi àti ẹ̀ ò jà.
Wọ́n lẹ́ òjò gbé mọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní nítorí obìnrin.
Ẹ torí obìnrin ni lóòótọ́.
Wọ́n ló gbàyàwó ọ̀rẹ́ ẹ̀.
Gbàyàwó. Gbẹ̀ngà ò tí ì máa rí, èmi náà ò tí ì máa rí dépò tó bá sọ pé wọ́n gbàyàwó ẹ̀ lóòótọ́, bó ti níyàwó báyìí. Ṣó ti yé yín? Ọmọbìnrin tí wọ́n ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yìí, ọjọ́ kan náà ló máa wà méjèèjì, àjọ ń gbénu ilé ni. Lóòótọ́ ni Gbẹ̀ngà lọ sí ọ̀dọ̀ pásítọ̀ tí mo dẹ̀ tẹ̀lé, orúkọ tí mo kọ́ ni Gbẹ̀ngà kọ. Wọ́n dẹ̀ sọ wípé ọmọbìnrin tá a jọ kọ yìí, ipò ọmọ dáadáa ni, alálùbáríkà ọmọ ni, bọ́n ṣe sọ ní tiwọn. Ẹgẹ́ tẹ̀ ń sìn. Àṣé mi ò mọ̀ pé ọmọbìnrin fúnra rẹ̀ náà ti lọ sí ọ̀dọ̀ pásítọ̀, ó ti lọ yẹ̀ wá wò. Ó ti di pé nínú àwa méjèèjì, èmi àti Gbẹ̀ngà, orí tèmi ló wà òkè jù, ipò rí Gbẹ̀ngà wà òkè. Ó dẹ̀ ti sọ pé mi lòún máa fẹ́, bó dẹ̀ yẹ fẹ́ mi nìyẹn. Mi wàá mọ wàhálà Gbẹ̀ngà pẹ̀lú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí.
Ọ̀rọ̀ tó ń sọ yìí bó ṣe jẹ́ nìyẹn?
Bó ṣe rí ni mo ṣe sọ yìí. Lóòótọ́ lóòótọ́ èmi lọmọbìnrin yìí mú ipò òun fẹ́ fẹ́, àṣetú gé fọ́ ni. Òun fúnra rẹ̀ ti ní lọ́kàn yìí wípé Ọlọ́run sọ wípé èmi ni kò ń fẹ́.
Mi ìfẹ́ jà láàrin wa àtọ̀rẹ́ ẹ̀, kẹ́ lọ parí ọ̀rọ̀ yín, kó mọ bẹ́ẹ̀ ṣe máa parí ẹ̀. Gbogbo èèyàn ti mọ̀ yín papọ̀ nílé lájò, gbogbo ẹbí tiẹ̀ wọ́n ti mọ̀ pàjọ́ ń sọ̀rọ̀ kí wọ́n á gbọ́ pé torí obìnrin lẹ ṣe ní wàhálà. O gbọ́, ìwọ náà òun lọ̀rọ̀ ikú sí lọ́wọ́. Tó bá ti mọ̀ pé ó fẹ́ yàwó, àmọ́ bó ṣe máa ṣàlàyé fọ́rẹ́ ẹ tí ó fi ń síjà láàrin kò ju yẹn lọ.
Ẹ ṣé gan sir, thank you sir.
Ọ̀rọ̀ yẹn ò ju yẹn lọ.
Ẹ ṣé sir.
But ó sì kù kinní kan ta kọ́kọ́ nìyẹn, ó kù kan tí mo fẹ́ fi wọ̀n ẹ́, má bọ̀.
Ẹ
Ẹ̀yin lẹni bí.
Àwọn lẹni bí.
Ibi.
Ẹni tí mo gbé kinní ẹni lọ́wọ́.
Nírú àdúgbò yìí.
Ibi tí mo tún ṣe ń ṣe.
Bàbá.
Lẹ́yìn náà bá ti ń ní ṣe ń jù lọ́wọ́, ẹ máa fi dé nǹkan mọ́lẹ̀. Torí gbà tó bá yá, ara ò ní ṣiṣẹ́ mọ́. Àwọn tá a máa dé bá rẹ̀. O lè kọ́lé sí, o lè máa tún ṣe báyìí. Ilẹ̀ kì í pẹ́ lówó lórí. Bá tún dé.
Banji. Kí ló ṣe? Kí ló pẹ́ tó yìí?
Má bínú sí mi. Má bínú, bó ṣe wà worried, òun náà ni inú ṣe ń bí èmi náà bọ̀, nítorí mo ti pẹ́. Meeting dẹ̀ ni, from one meeting to the other ni. Mi ò really get ara mi rárá, stress ní ti pọ̀ jù. I'm sorry, please.
Èmi náà rò bẹ́ẹ̀. Mo ti ṣe oúnjẹ tán látẹ̀kàn, mo ń dúró díẹ̀ kó dé. Ebi ń pa mí, ó lè mọ̀ pé mi ò lè jẹun tó bá dé.
Má bínú sí mi jọ̀ọ́, má bínú, mi lè help ẹ ni. Please, má bínú jọ̀ọ́.
It's okay. Jẹ́ n gbé àwọn kìíní lọ kó lọ bọ́ jákẹ́ẹ̀tì kó wá jẹun.
Ṣadé. Ṣé nítorí pé mo pẹ́ kí n tó dé náà lójú ẹ ṣe rí bó ṣe rí ni, àbí nǹkan mi wà ń bẹ̀?
Ṣé kò tó torí ni? When you do what you're not supposed to do, what you expect?
Ah, sorry.
Accepted.
Ṣadé. Fọláṣadé. Ṣadé.
Daddy. Kẹ́mi.
Ẹ ká sọ síta mi.
Kí ló ṣẹlẹ̀?
Irú ìbéèrè èwo nù?
Kì í ṣe bàbá ọkọ rẹ ló pè wá pé a nípàdé pẹ̀lú ìwọ àtọkọ rẹ láàárọ̀ yìí?
Ìpàdé. Pẹ̀lú àwa.
Wọ́n ní family meeting wà pé ká wá láàárọ̀ yìí.
Tí family meeting bá wà, ṣé bẹ́ẹ̀ mi ni màá pè yín? Èmi ò mú ìmọ̀ ń pa ẹ̀, mo dẹ̀ ṣọ́ọ̀pọ̀ ọkọ mi gan-an mọ̀ ń pa ẹ̀.
Láíláí.
Ṣé bẹ́ẹ̀ mi ni màá pè yín sáré ìdílé meeting?
Iye mi náà.
Bó ló ṣe?
Àná.
Báyìí lọ.
Ẹgbẹ̀rẹ̀ sálàfíà ní kẹ́mi. Èmi ni mo pe ìpàdé. Òun gangan ò mọ̀. Ọkọ ẹ̀ náà ò dẹ̀ mọ́ ń pa ẹ̀. Ẹjọ́ àná mi, tí a bá ṣe òwò gangan, pé èèyàn jó oníṣòwò tó bá kówó lórí bísínẹ́sì kan, ẹjọ́ kí ló ń retí?
Èrè ni.
Ojú ò lè tì í. Ẹjọ́ nígbà tá a máa ṣe wedding Ṣadé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo tẹ́ ẹ ní ká mú wá, ẹjọ́ èwo ló dín bẹ́ẹ̀?
Ẹ gbìyànjú, ẹ gbìyànjú gan.
Nígbà tá a gbìyànjú tá a sọ tó yẹ ká sọ, kí lè rò pé àwọn expect?
Ẹ̀yin mọ̀ jèrè. Kò lọ́jọ́ ìlọ, ẹ̀yin mọ̀ jèrè.
Láti ìgbà tá a ti fẹ́, kò yé, kò pa, kò kàn jẹ́, ó kàn mú ní. Ẹjọ́ tó yẹ kó rí bẹ́ẹ̀.
Àná mi. Ṣé ẹ̀jẹ̀ sọ mi pé kì í ṣe Yorùbá?
Ẹjọ́, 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 ẹjọ́ tó lọ lọ.
Ẹ gbọ́n tí mò ń sọ.
Ẹjọ́.
Ah, ẹ jọ̀ọ́, daddy mi lẹ̀ ń sọ̀rọ̀ sí i. Kí ló dé? Kí la gbé, kí la ti jù? Ah, ah, kí ló lè tó báyìí? Àwọn kọ́ ló ń ṣọmọ, Ọlọ́run ló ń ṣọmọ.
Sórí ẹ ò yí yá.
Ó rí sọ.
Ẹjọ́, sórí ọmọ yóò yí.
Jẹ́ kó sọ̀rọ̀, Ọlọ́run ní sọmọ lóòótọ́.
Ìwọ ló lọ bá alága dúró. Ẹ okò envelope gbá, okò envelope ọmọlé, okò envelope ìyàwó lé, okò envelope àwọn arúgbó. Adẹ̀ṣe gbogbo ẹ̀, àbí ìwọ ló wá lẹ́nu sọ̀rọ̀ tó ní iye tẹ́mi gàgán náà fún ẹgbà tó ń jó.
Àná, àná.
Ó ní iye mọ́ná fún ẹgbà tó ń jó.
Kò yẹ kó le tó báyìí, àná mi, kò yẹ kó le tó bẹ́ẹ̀. Nítorí yẹ ká ṣe ni pé ẹ pe àwọn ọmọ yín méjèèjì, ta ló ní ṣòro láàrin yín? Kódà tó wọn bá jẹ́wọ́, ẹ wà má wọn méjèèjì, ẹ mú wọn tẹsẹ̀ ta. Àwa bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà lórí wọn, àdúrà wọn ó sì gbà.
Èmi ò rú débẹ̀. Ẹ má bínú. Ìwọ náà má bínú. Ìjà má bínú. Má bínú. Àwọn ẹ̀dá. Àwọn ẹ̀dá. Ẹ gbà ọmọ yín nìyẹn. Ẹ máa mú lọ. Mi ò gbọ́dọ̀ rí lé mọ́ o. Mi ò gbọ́dọ̀ rí inú ilé mọ́. Ṣé ẹ lẹ́bi ni? Ẹ̀yin ò lẹ́bi. Ẹ lẹ́. Orí yìí ti dàrú. Wọ́n ń bá àyàn wáṣẹ́ ni. Wọn kì í bá àyàn ṣe. Ká gbéṣẹ́ fún yín látàárọ̀. Ẹ ṣe ń bọ̀. Ṣé láwọn eléyìí? Pákà ni wọ́n.
Ṣé láyé Ṣẹ̀fíù àbí lẹ́yìn Àyùbá?
Wọ́n ń bá àyàn kó ẹrù láti inú ilé kan sínú ilé kejì. Èmi ni mo ṣàtà wọn. Ṣé kó wọ́n bọ́ ọmọ yín kẹ́rù ni? Ẹ bá kó fúnra yín.
Àná mi, kò le tó báyìí, kí ni tó àfà?
Kí lẹ̀ ń wo ẹ̀yọ́ mọ́?
Pẹ̀lú gbogbo wàhálà mi nínú ilé, àwọn èèyàn kan wá dé, wọ́n wá lé mi jáde nínú ilé ọkọ mi. Ah, hey, hey, kò ní lè rọgbọ rárá.
Ṣadé, kí ló ń ṣẹlẹ̀?
Àṣé pé gbogbo wàhálà tí mo ṣe lórí ọ̀rọ̀ àwọn ẹbí ẹ̀ látijọ́ yìí, wọ́n sì máa padà lé mi kúrò nílé yìí ni.
Ṣadé, ta ló fẹ́ lé ẹ kúrò nílé?
Ah, mo lálàá pé mo rí bàbá ọkọ mi lójú àlá ni, tó ní kí n kúrò nílé torí pé mi ò bímọ.
Omi ń daddy mi?
Bẹ́ẹ̀ ni.
Ṣé daddy mi ló fi ẹ́ fún mi ni? Ṣé wọ́n force mi fẹ́ ẹ ni? Tálẹ́ ní ohun tó wà láyé tó máa ní gbogbo kẹ́rù ẹ̀ kúrò nínú ilé mi láì ṣe pé òun fúnra rẹ̀ ló fẹ́? Why tó ń ṣe báyìí náà? Kò sí anybody tó lè lé ẹ kúrò lọ́dọ̀ mi, relax.
Ẹ̀rù ló ń bà mí o, ẹ̀rù ń bà mí o, torí mi lè ṣe tó ń sìn kan wá lé mi lọ, bó ni mo fẹ́ máa lọ?
Ṣadé, kò sí anybody tó lè lé ẹ. Midnight lawa, sleep.
Ọlọ́run jẹ́ n róorun sùn.
Nǹkan kan dédé wá síbi adé ní kíyàwó mi kẹrù jáde láì ṣe pé òun ló fẹ́ kí n tiẹ̀ ṣebí tó bá wọ Ọlọ́run á fún wa lọ́mọ. Ṣé dandan ni? Lè jáde. The law.
Ẹ káàsán ma.
Ẹ káàsán ma. Tómisìn, báwo ni? Bàbá mi lọ sọ́dọ̀ lọ́ọ̀yà Adébákin.
Okay.
Bá mi fún wọn ní fáìlì. Sọ pé mo ní kán go through ẹ̀. Mo fẹ́ travel. Tí n bá dé, a máa discuss.
Okay.
Okay. Take care.
Yes, Thanks.
Ẹ ṣé. Mr. Banji. Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo tún gbé yín wálé o. In fact, mo rí pé call yẹn ó urgent gan. Mo rò pé nǹkan tẹ́ fẹ́ sọ ó wà very very important.
Ah, ẹ̀yin ni mo fẹ́ bẹ̀ pé kí ẹ má bínú pé mo ṣe ń kọ́ yín yẹn, mo ti fẹ́ dàbẹ̀ ni pé mo ń disturb yín, ẹ má bínú. Nǹkan tí mo fẹ́ wá sọ lóòótọ́ lóòótọ́, ọ́fíìsì mi, Àmọ́ bó ṣe mú mi lára tó, ìṣẹ̀lẹ̀ bí ò ní ṣẹlẹ̀ sí yín o, Ọlọ́run ò ní jẹ́ ká rí bí. Lọ́ọ̀yà, a fẹ́ ṣe will wa ni. Ikú òtọ́jọ́, àrùn dá oṣù. Ó ṣeé ṣe kó jẹ́ pé mi ni màá kọ́kọ́ kú. Eléyìí ò ṣe pé mo ń ṣe pé fúnra mi. A ò mọjọ́ tí Ọlọ́run sọ wípé mo máa kú. Tí n bá kú lénìí, gbogbo nǹkan tí mo ní pátápátá, èmi àti ìyàwó mi jọ ní ni. Ṣé wàá rí gbogbo àwọn properties wa yẹn pátápátá, ẹ will ẹ̀ fún ìyàwó mi. Bó bá ṣe wù kó ṣe ṣe. Ní tòun tiẹ̀, kò síkú tó máa pa àwọn báyìí, kò síkú lójú ẹ̀. Àmọ́ wo Ọlọ́run, bó ṣe wù ú òun ló ṣe ń ṣọlá. Tó bá wá wo Ọlọ́run nínú àánú ẹ̀ tó ní kó dàgbà, tó ní kó fi mílẹ̀ lọ sáyé, ah, kí la fẹ́ ṣe? A lè bọ́ Ọlọ́run wíjọ. Gbogbo ogun wa tó wà lẹ́nà, mo mọ bí màá ṣe ṣe. Tó bá wá jẹ́ pé àwa méjèèjì ó ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí lọ́jọ́ kan náà, torí a ti gbọ́, àwa méjèèjì náà àti fojú ara wa rí ipe tọkọ-tìyàwó wọ́n ti jọ bọ́ọ̀lẹ̀ nú ọkọ̀ lọ́jọ́ kan náà, tọ́lọ́run dẹ̀ pè wọ́n sọ́dọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá wá já wa méjèèjì òun la kú lọ́jọ́ kan náà o, gbogbo nǹkan tá a bá ní.
Ẹ bá wa kó gbogbo properties wa pátápátá fún àwọn motherless home tó bá yẹ pé àwọn méjèèjì náà la fi ilé ayé lẹ́yìn ìgbà kan náà.
Are you sure?
Àwọn ọmọ tí ò lóbìí, tán níyà, tán ní bàbá tí wọ́n ń tọ́jú, òní kẹ́ bá wa kó ogun wa fún ó tán.
Okay, no problem. The ball is in your court. Anyhow, tó bá ṣe fẹ́ ká ṣe, la ṣe máa ṣe. But like tí mo ti sọ fún yín náà tẹ́lẹ̀ pé mo fẹ́ travel lọ́la. Ó di Wednesday kí n tó dé. So tí n bá dé, gbogbo nǹkan tá a bá need tá a máa fi ṣe everything pátápátá, a máa sọ tí n bá dé.
No problem. Gbogbo àwọn properties tí àwa náà ní, àmọ́ bí a ṣe máa kọ́ síta. Ìsára kó jẹ́ mi àbóhùn ẹnìkan á mú fún yín tó bá di Monday. Àjẹkẹ́ rest dáadáa tẹ́ bá dé.
Okay sir, ẹ ṣé gan ni.
Ẹ ò mọ bí kinní tá à ń sọ yìí ṣe le tó ni o.
In fact, ẹ wo, èmi gan mọ̀ pé kìíní ọ̀rọ̀ yẹn ó ń gbé yín bí kẹsọ́ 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 bẹ́ẹ̀ ṣe pè mí yẹn ni.
I explain fún yín later.
Ẹ ṣé gan lọ́yà.
Okay, thank you so much.
Ó dà o.
Ẹ ṣé gan.
You're welcome, ma.
Yeah.
Ẹ má gbé mi ṣubú.
Mi ò wíwọ́ kan, ìwọ kan ni ìwọ tó mọ máṣíìnì kù sápà.
Mo mi ò mọ̀ gún mo gbé ní débi báyìí.
Ó mọ̀ kú rárá.
Ó wà lára yẹn bá fi lẹ́jọ́.
Màṣíìnì òwe máa ṣe pípípípí, mo lè gùn ẹ lọ pípípípípí.
Ta nìyẹn?
Ṣílẹ̀kùn.
Ta nìyẹn?
Bàbá bá jí.
Ẹ káàbọ̀ sà.
Ṣe ìwọ tí tó dá fọ́ìsì mi látọjọ́ yìí?
Má bínú sà.
Kí n má bínú sà, àbí? Ọ̀gá ẹ̀kọ́.
Daddy àbí mummy sà?
Dádì.
Daddy, wọ́n ti jáde sà.
Mọ́mì.
Wọ́n wà lókè sà.
Oh, Ṣadé lẹ́ ń pè ní mọ́mì. Àbí? Ah, Ṣadé.
Ẹ káàárọ̀ daddy.
So ìwọ ni wọ́n ń pè ní mọ́mì. Àbí? O gbọ́ fọ́ìsì mi. Ah, o tún káwọ́ lórí arẹ́ẹ̀nì.
Ohun iná mo gbọ́ tí mo fi wá sí ìta.
Very good. Ojú ọmọ iṣẹ́ ni màá ṣe disgrace ẹ. Wá bọ́ọ̀lù ẹ̀kọ́ wá bá mi bí.
Ah! Sorry sir. Sorry sir.
Ọ̀fẹ́ kí fẹ́ Kí fẹ́ jà kọ́ yìí.
No sir. No sir.
Mo ti ń bọ̀ sà.
Orí ṣé mo rí mi? Máa wò mí o. Ṣé o rí mi? Ṣadé. Ṣadé. Ó wà lẹ́yà òyà. Ó wà lọ́fà òfà. Ó wà ní fọnáfọṣù ó fọná òrìṣùmọ́délé. Jọ kí ni ìwúrí ẹlẹ́wọ̀n ẹ̀ tó ń sọ àgọ́ sọ́wọ́? Ṣó fẹ́ wo táìmù tó sùn lánàá ni? Ẹ́ I'm here to warn you. Mo wá bí láti wá wọ̀nà ẹni. Mo wọ̀nà ẹ o, ok? Ẹ jọ wá. Ẹ jọ wọ́n ní tí mo pè yẹn, ìtumọ̀ wo ló ní sí ẹ?
Ẹni kì í káwọ́ sórí real bá yín sọ̀rọ̀.
Orígbó gọ̀ kì í káwọ́ sí rain. Rain tó ń káwọ́ sí yẹn gangan, kí ni iyì tó wà ń bẹ̀? Ògùn wọn sẹ́yìn, ògbóyún sínú, ó kàn wà just like that. Ọmọ mi tó kọrù lé báyìí, jọ ṣé tọmọ yẹn bá kú tàbí kó jogún ẹ̀? I gave you 2 weeks. I give you just 2 weeks. Tí mi ò bá rí oyún nínú ẹ̀, kó máa bẹ́ tọ́ báyìí, kó máa jẹ obì káyà máa rìn ẹ̀, máa lé ẹ kónú lé òde ní mú pínlẹ̀ kó mẹ́. Understood? Parẹ́ kó parẹ́ wájú mi. Ẹ wá wá wá. Ẹ ló jẹ́ lé.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa ní tó pọ̀ gan nínú freezer. Ẹ nígbà tí o sọmọ tó bá bẹ jẹ kó sì dànù. Ẹ máa ló ń jẹ. Ẹ ló ń jẹ lé. Ẹ ní ló ń jẹ.
Ọ̀.
Jọ nítorí Ọlọ́run, irú ìrìn mo lò ń rìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mi ò fẹ́ understand ìrìn tó ń rìn mọ́. Mo dẹ̀ need explanation torí kò yé mi mọ́.
Kò yé mi. As in, nǹkan tó ń ṣèwọ náà kò really yé mi. Because mi ò mọ reason tí mo máa fi sọ nǹkan fún ẹ tó ò dé ní fẹ́ correct ara ẹ. I am your husband. This is my house. Tí n bá dé, the best thing fún ẹni pé kò welcome mi náà. Ibo ni mo ti bọ̀? Kí ló ṣẹlẹ̀ lọ́nà? Hold me, then you talk. Tó bá ní anything láti complain pa mi, then ó free láti sọ. But kì í ṣe pé kò kàn dé sí, kò kàn bẹ̀rẹ̀ sí ní pariwo lé mi, kó máa kàn sọ anything tí ò tiẹ̀ really make sense sí ọkọ èèyàn. Gbogbo nǹkan tí mò ń ṣe, ṣé bí torí tiẹ̀ náà ni? All for you. Ah, mo wà níbi iṣẹ́ bẹ́ẹ̀ ń sìn. Ìròyìn ayọ̀ kan ṣẹlẹ̀ tí mo tiẹ̀ ń wò pé bí Akin wá sọ fún ẹ. Gbogbo ṣe fẹ́ bàjẹ́ mọ́ mi lára. Ah, ah, gbogbo àwọn tó wà ń bẹ̀ bínú mi ṣe dùn tó mo dẹ̀ kó wọn kúrò ń bẹ̀ ń sìn mi kó wọn lọ sí club. From club to house.
Mo rí, mo ti rí i pé club ló ti ń bọ̀ lóòótọ́. Ó ti di pé àwọn èèyàn ti ń ọ̀gẹ̀ gbogbo shirt ẹ̀ tí lipstick stain ti wà nínú shirt ẹ̀.
Ìṣòro náà. Ah, báwo ni mo ṣe máa mọ̀ pé irú nǹkan báyìí wà nínú aṣọ mi tí mi ti nínú kí n tó wọlé? Ó láti jẹ́ pé ẹ girlfriend Kúnlé ni ibo mọ̀rẹ́ mi Kúnlé. Bí mo ṣe kó wọn lọ sí club yẹn right, ìròyìn ayọ̀ ńlá ni o. Kò yẹ Kúnlé Dàpọ̀ Yẹmí, àwa mẹ́rẹ̀ẹ̀rin yẹn la wà ní club, right? Ẹ lady yẹn nìkan ló wà bẹ́ẹ̀ yẹn, girlfriend Kúnlé, òun ló kiss mi níbi bí ó ti tán.
Níwọ̀ Bánjí tí mo mọ̀, ṣé o lè gbà kí ọ̀rẹ́ ẹ̀ kó hug mi?
Gbà torí ẹ̀ ò burú, ṣó ya wèrè ni?
Really? I'm not disappointed.
As in, Ṣadé, what is going on? Ṣadé! Ah no, nǹkan mi ti ṣẹlẹ̀. Nǹkan mi ti ṣẹlẹ̀.
Bánjí, ṣé Bánjí ti ń kóbìnrin ni? Ah, oríṣiríṣi ara ló kàn ń dá lẹ́nu ọjọ́ mẹ́ta ìṣá. Ó dáa, kò sí wàhálà, kò sí wàhálà.
So bọ̀dá mi, bó ṣe jẹ́ nìyẹn.
Mo ti sọ fún mi kó má worry now. I'm gonna work on it. Ǹdẹ̀ the promise pé màá tún fi lọ daddy náà and anything tí yóò bá ń ṣe ní ayé yìí, o gbọ́dọ̀ fi prayer sí. With prayer, everything is gonna fall in place.
Okay, sir. All right, sir.
Má worry, eh?
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn náà, ẹ jọ̀ọ́, ẹ bá mi act fast lé lórí because mi ò lẹ́ anybody mọ́ báyìí, ẹ̀yin nìkan ni mo trust báyìí lórí kíní yẹn. Ṣé ti gbọ́? So ẹ jọ̀ọ́ sir, bọ̀dá mi.
Mo sọ fún ẹ kó má worry.
All right.
I'm gonna work on it.
All right, sir.
All right, no wahala. Àwọn ará later. All right. Ah, Ṣadé, báwo ni?
Ṣé wàá pa?
Ah, má tó jọ mẹ́ta.
Ọjọ́ mẹ́ta.
Ṣé wàá okay?
I'm fine.
Gbogbo ìkàlẹ̀ ẹ lé mi.
Ìwọ ni mo wá rí.
Ṣé kò sí?
Ẹjọ́ ọ̀rẹ́ ẹ̀ ni mo wá fi sùn ẹ̀. Torí ọ̀rẹ́ ẹ̀ ti ń sún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tó bá lọ bí iṣẹ́ ń sìn, ó máa pẹ́ délé ni bí kò wọlé lóru. Mi ì mọ irú iṣẹ́ tí yàn ṣe láti àárọ̀ tí yàn máa wọlé lóru. Tó bá tún wá wọlé nìyẹn, ó máa rí powder stain ní orí shirt ẹ̀ àbí lipstick stain. Tó bá dẹ̀ bí kò ní ní explanation kankan fún ẹ. A kàn ní iṣẹ́ lòun náà ti ń bọ̀. Mo dẹ̀ mọ̀ pé àwọn mẹ́ẹ̀ẹ́ta àjọ bẹ̀rẹ̀ ni. Mo ṣe rò pé ìwọ ló tún bá mi mọ̀ dáadáa. Kó bá mi pé kó bá mi bá sọ̀rọ̀ torí ó ti fẹ́ máa sún mi. Gbénga.
Ṣadé, má bínú jàre. Mo mọ ọ̀rẹ́ mi. Mo ò lè sọ fún ẹ pé ó ń ṣe, mo dẹ̀ lè ní kò ṣe. Bí bá sọ fún ẹ pé ó ń ṣe, ó mà dàbí pé mò ń bá ẹnu jẹ́ ni. But lórí nǹkan tó sọ yìí, màá confirm, màá dẹ̀ verify, màá get back sí ẹ.
Ah, kò tiẹ̀ need. Èmi ò need kó bá mi verify mọ́. Nǹkan tẹ́mi fẹ́ mú, mo ti mú bẹ́ẹ̀. O ṣé, mo dúpẹ́. Má worry, má ṣe bother láti verify. Ọ̀rọ̀ tó sọ yẹn, ó ti tán.
No, mo kàn sọ fún ẹ náà, ó mọ̀ pé mo ò tún lè mà.
Ẹ̀lọ́ ẹ̀ mú kú ẹ̀. Ok. Mi ò fẹ́ jáde lélẹ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣó ti yẹ ẹ́ sìn pẹ̀lú ilé ètò rẹ̀ sọ yín sìn? Ṣó important kan bẹ́ẹ̀ náà ni? Ah, ok, hotel wo ni? Ah, ibo ni Paramount Hotel tún wà o? Paramount, oh yeah, ẹ̀ mo ti mọ̀ bẹ́ẹ̀, mo ti mọ̀ bẹ́ẹ̀, mo ti mọ̀ bẹ́ẹ̀, mo ti mọ̀ bẹ́ẹ̀. Ok. Ṣadé, I'm sorry. Mo fẹ́ wá wú ẹ lókè náà tẹ́lẹ̀ ni. Mo ní láti jáde sí.
Ah, kódà, you said you were not going out today.
Lóòótọ́ ni àjọ agree pé mi ò ní jáde léni, but ọ̀nà fún ọ̀nà ọ̀run, ọ̀rọ̀ ṣẹ́ là ń sọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀sìn, so mo ní láti jáde.
Okay.
Má bínú, mi ní pẹ́ náà, ìgbà mélòó ni màá lò mẹ́? Mo sọ pé mi ní pẹ́. Yeah. Sorry, kí lè tètè padà náà ni, please.
Okay.
I'll be back soon.
Okay.
Ìmọ̀ kó tó dé tó sì ń pẹ́ báyìí o. Àwọn náà ló dé yìí.
A ti ń dúró dè yín látàárọ̀ sá.
Ẹ ṣe mọ̀ pé ó yà mí lẹ́nu bẹ́ẹ̀ ṣe pè mí yẹn náà, ó dẹ̀ ah, weekend ní náà, mi ò dẹ̀ expect pé nǹkan bẹ́ẹ̀ yẹn lè wáyé, and mi ò dẹ̀ ti get Paramount Hotel yẹn dáadáa gan, ọ̀tọ̀ níbi tí mo fọkàn sí.
It's okay. The thing is, Oga wà around hotel nsìn, so nǹkan fẹ́ kẹ́ rí wọn, so you guys will just settle it once.
Oh my jeez, ẹ tún ti ń fẹ́ dorí ọ̀rọ̀ Yorùbá kan o.
Ẹ lóòótọ́ ni sà, but nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé a fẹ́ kọ́ mọ̀ yìí pé yín gangan là ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní, kò sí nǹkan mìíràn rárá sà.
Gbogbo ẹ ti wà okay?
Ó ti wà settled, tá ti yanjú everything.
Trust us.
All settled?
Very well, sir.
Are you sure?
Very well.
Lára. Lára.
Kò sí wàhálà sà.
Gbogbo ẹ ti wà okay?
Ẹnu rẹ mi.
All settled.
Mo máa rí i. Obìnrin méjì tún sọ̀m lọ́kọ mi tún fẹ́ ṣe. Wọ́n ọ̀gì wọn báyìí bí mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí ni.
Mo appreciate ẹ gan, seriously, okay?
All right, sir.
And you, Bola. Bola, thank you. Tí bá kúrò ń bẹ̀ yẹn sí, mo yìí máa padà pè ẹ́, o get ẹ̀ sí O.
No problem.
Thank you.
Ó dà, ó dà, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Èmi láyé mi.
Okay, later.
I will see you later.
Okay, dear. Yeah.
Ó dà, já lọ.
Oh, mi ni.
Ọ̀rọ̀ Bánjí ti wá sún mi pátápátá. Bánjí ti wá yàwọ́ pátápátá. Oríṣiríṣi obìnrin báyìí ni Bánjí ń kó kiri. Kò fi mí lọ́kàn balẹ̀ mọ́. Inú mi gan ọ̀dùnnú lé mọ́.
Ok. Ẹ ṣé torí ẹ ló ṣe wá fẹ́ fìrònú para ẹ̀? Tó bá para ẹ̀ lénìí, oríṣiríṣi ọkùnrin ló máa gba orí sàárè ẹ̀ kọjá. Wo, tó bá jẹ́ pé èmi nìwọ ni ọkùnrin kan fún ìpọ́n nǹkan lè ṣe mí anyhow, mo máa bẹ̀rẹ̀ sí ní máa jáde kiri bó ṣe wù mí ni. Tó bá gba ọ̀tún yọ, máa gba òsì yọ. Tó bá ń bọ̀ lọ́ọ̀kan, èmi máa padà sẹ́yìn. Kí ni? Mo máa jayé orí mi gidi gan. Ah, èmi ò lè para mi torí ọkùnrin kankan o. Ó ń jayé tiẹ̀ gbọ́ngàn ní láti jayé orí tiẹ̀ ni. Wo, tó bá jẹ́ pé mi nìwọ ni, láti wákàtí ìlọ máa bẹ̀rẹ̀ sí ní máa jayé kiri ni. Èmi ò rí sí gbogbo bóyá ń káwọ́ sára tó ń ṣe gbọ́gbọ́. Kí ló ń ṣe ẹ́? Fine girl ní ẹ, kó bọ́ síta kó jayé orí ẹ bó ṣe wù ẹ́. But kíní kan wà ní, make sure pé o ṣọ débi tó ti ń ṣe ìranù yẹn, kó mú gángan, torí tó bá máa sọ̀rọ̀ kó má bàa bọ́ ọmọ ẹ lọ́wọ́ pé irọ́ ló pa mọ́ òun. Kó mú báyìí kí gbogbo èèyàn rí i pé nǹkan tó ṣe gangan nìyẹn. Ló wá ń kárí bọnú fún kíni.
Ó ga ọ, àfi bíi pé kò ń ṣe Bánjí mọ́ tó nífẹ̀ẹ́ mi tí mo nífẹ̀ẹ́ ló wá yàwọ́ tó yìí. Ó dáa, màá gbìyànjú tèmi torí gbogbo ẹ̀sẹ̀ ti sú mi. Mi ì ní fọkànbalẹ̀ kankan nínú ilé mọ́.
Bánjí náà.
Lọ́kọ tó nífẹ̀ẹ́ mi tí mo nífẹ̀ẹ́.
Tàdé bọ̀lọ̀ tí ń bọ̀.
Mo sọ pé mo fẹ́ jáde náà.
Ta ni máa tó drop ẹ?
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ ẹ̀ ló wá drop ẹ, kí lè jọ sọ nínú mọ́tò?
Ṣé mi àti ọ̀rẹ́ mi ọkùnrin òye ọjọ́ wa nínú mọ́tò kájọ máa sọ̀rọ̀ ni?
Wà tọ̀rẹ́ lè jọ sọ̀rọ̀ nínú mọ́tò over one hour tẹ̀tí tó wà nínú mọ́tò ẹ̀ tẹ́jọ́ sọ̀rọ̀.
I'm afraid hypertension.
Hypertension wo ni mo fẹ́ fi para gbà bí kan ṣe ẹ ni? Ó wà nínú mọ́tò ń bẹ̀ yẹn. Ìwọ àtọkùnrin kan jọ ń sọ̀rọ̀. Ó tiẹ̀ ní respect fún mi rárá pé iwájú ilé ọkọ ẹ ló wà. Láti bí 1 hour tẹ̀tí jọ sọ̀rọ̀ ń bẹ̀ yà bí Ṣadé.
À ń sọ̀rọ̀ ní ṣá.
Ọ̀rọ̀ wèrè wo lẹjọ́ sọ? Ọ̀rọ̀ wo lẹjọ́ sọ tí ọkùnrin hàn gẹ́ nínú mọ́tò?
Ṣé ọ̀rẹ́ mi ọkùnrin ò lè hug mi ni?
Ẹ̀ẹ́n, kí n lajúlẹ̀ dìgbà tó máa kíìsì àbí?
Ìgbà tí mo fi wò yín lókè tí màá fi sọ̀kalẹ̀, kí ni mo mọ̀ tẹ́tí jọ ṣe?
Àjọṣe nǹkan kan.
Àbọ́kùnrin tó bá hàn gẹ tó bá ti lérò mi lọ́kàn tẹ́lẹ̀ tí ò tí mọ bó ṣe máa sọ, ṣọ́wọ́ ẹ̀ ò ní gbà nǹkan. Ó fi ilẹ̀ pọ̀wọ́ ẹ̀ gbà nǹkan. Tọ́wọ́ ẹ̀ bá wá gbà nǹkan kan. Ẹ ṣé rò mí ò ní wọnú ọkàn ẹ̀? Ṣadé, Ṣadé, tí n bá ṣetán pẹ̀lú ẹ̀, ò ní understand rẹ̀ rárá. Èmi ni mo sọ fún ẹ bẹ́ẹ̀. Pẹ̀lú rí òṣèré rádaràda wèrè tó bẹ̀ tó rò kó fẹ́ máa rìn yẹn, wàá rí nǹkan tí màá fojú ẹ̀. Èmi ni mo wá. Ṣadé, Ṣadé. Ìṣùgbèlèké ń ṣọmọdé. Olótún dàbà.
Bánjí, mo ti ń wọ ẹnu ilé káàkiri. Mo fẹ́ lọ kí àǹtí mi.
Àǹtí ẹ̀, kí ló ṣe wọ́n?
Mo kàn fẹ́ lọ kí wọ́n ti tó 3 tí mo rí wọn.
Áò, sùwàlà, ó ti yé mi.
Ṣé mi lè lọ kí wọn ni?
Ó ṣe lè lọ́kàntì ẹ̀, ó lè lọ́kàntì ẹ̀, ebi mi náà lábúrò.
Anyway, mi ò ní pẹ́, màá máa rí ẹ later.
Supọ̀lọ̀ ẹ̀. Àbí Ṣadé kọ́ ni? Kí ló fa ògbóra dáadáa yìí? Ó dé láàárọ̀ àná, sọ pé ó lọ kí ẹ̀gbọ́n ẹ̀, ó ń lọ sí ó ló fẹ́ lọ kí sista ẹ̀. Títí room ni mo fi fóònù yẹn lẹ̀ sí. Àwọn ọbẹ̀ ìyẹ̀wò ọbẹ̀ ọ̀gẹ́.
Ẹ káàsán o, ẹ káàsán, àná mi, ẹ káàsán.
Dẹ́rìn jẹ́ kí n pẹ́.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ rọra mà, ẹ káàsán mà. Ìyàwó mi ńkọ́?
Ìyàwó ẹ̀, èmi ò rí ìyàwó ẹ̀ o. Èmi wá kí àwọn ọ̀rẹ́ mi lérí àmì Ìbàdàn, mo ní kí n dọ́dọ̀ yín kí n bá yín ṣe weekend.
Nìkẹ́ni. Ìyẹn Fọláṣadé tó jáde kúrò nílé láàárọ̀ tó sọ pé òun lọ sí ọ̀dọ̀.
Mi ì rí ìyàwó ẹ̀ o.
Ṣadé tèmi pè tó sọ wípé mò ń bá sọ̀rọ̀ lórí fóònù, ó sọ pé òun ti wọlé sọ́dọ̀ yín sìn. Ìpẹ́ yìí lẹ wá sílẹ̀kùn fóònù. Ẹ ò rí Ṣadé.
Mo ò fojú mi kàn, àti 7 o'clock lèmi ti kúrò nílé.
A ní mo pè, ó sọ pé òun wà lọ́dọ̀ yín.
A ní kò sí lọ́dọ̀ mi àbí àwọn ọmọdé kan aláìdákẹ́ pè mí kẹ̀. Àti 7 o'clock mo ti kú táwọn ọmọ tó lọ sí, mo ti kúrò nílé. Kí ló máa bà á kẹ̀?
Kò sí lọ́dọ̀ yín.
Àní kò sí lọ́dọ̀ mi rí.
Ṣadé ò sí lọ́dọ̀ yín.
Try nọ́mbà ẹ̀. Nọ́mbà ẹ̀ ò máa lọ.
Ẹ wo sista, a lot of things ló ti ń ṣẹlẹ̀ nínú ilé yìí láàárín èmi àti Ṣadé láti bí ọ̀sẹ̀ bíi 2. Ara ẹ̀ ló ṣẹlẹ̀ yìí, ojú yín lélẹ́yìí ṣe kí ìyàwó mi kúrò nínú ilé kó sọ pé òun lọ sí ọ̀dọ̀ sista òun, ọ̀dọ̀ àǹtí òun, tí ò dẹ̀ ṣe wípé mi ò mọ àwọn ẹbí ẹ̀. Ẹ̀yin ló sọ wípé òun lọ sọ́dọ̀ ẹ̀, ẹ̀yin lẹ tún wà nínú ilé ọ̀dọ̀ mi yín sìn. Ibo ni Ṣadé fẹ́ wà? Ibo ni Ṣadé fẹ́ wà? Kò sí wàhálà, ṣe bẹ́ẹ̀ yín wá lo weekend lọ́dọ̀ tiwa ni.
Ẹ̀ ń bá lókè, ẹ ṣáà ní sùúrù.
Ẹ má worry sista, ẹ̀yin ẹ jókòó, ẹ jẹ́ kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe lórí fóònù ìtọ́ màá bá yín.
Ìgbà tó ti sí àrà kí ló máa jókòó sí?
No, ẹ má worry, ẹ kò jókòó, mo ń bọ̀ sí.
Ok. Ọ́fíìsì kí a dẹ̀ pé nọ́mbà ẹ̀ kò lọ.
Hello.
Ṣadé, báwo?
A dúpẹ́ fọlọ́run, báwo ni wọn náà?
Wọn ok, wọ́n kọ́.
Mo wá.
Ọ̀dọ̀ sista tó lọ ńkọ́?
Ẹ mo máa dúpẹ́ fọlọ́run pé mo lọ síbẹ̀ léni. Wọ́n sick tó jẹ́ pé Ọlọ́run ló ní kí n lọ léni. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan tá à ń sọ ẹ̀kọ́ la bá máa sọ. Ká ṣáà máa dúpẹ́ fọlọ́run.
Ọlọ́run náà ni, àdúrà náà ni. Torí táwọn ẹbí bá wà téèyàn bá dá sí wọn, ẹjọ́ èèyàn náà máa ro káàkiri. Ó tiẹ̀ dá bó ṣe dá sí wọn yẹn. Pẹ̀lẹ́, okòrin. Thank God, kò sí wàhálà. Ẹ sista dà, sista dà.
Ṣadé.
Ṣadé, wo ló lọ? Ibo ló gbà lọ nínú ilé ni mo sọ fún ẹ. Orí mi láàárọ̀ yìí, ó sọ pé òun lọ sí ọ̀dọ̀ sísá àbí ọ̀dọ̀ àǹtí àbí kí ló koróko ẹ̀. Ó kúrò nínú ilé, ṣé bọ́dọ̀ tó lọ lójú yìí?
Ẹ nígbà náà ńkọ́?
Ẹ wá, wọn lára yín ò yá o.
Àlàáfíà lèmi wà o.
Ibi ló ti sọ wípé ara yín ò yá. Ó possible kẹ́ ẹ má gbọ́ nítorí inú ibẹ̀ yẹn lẹ́wà. Ibi ló ti sọ fún mi sìn. Àbí ìrìn òṣì tó ń rìn yẹn, wàá rí nǹkan tí màá fojú ẹ̀ rí. Ibo ló lọ ni mo bí ẹ lèrè.
Nígbà náà ńkọ́? Mo sọ fún ẹ pé mo lọ rí àǹtí mi nìyẹn. Mi ò dẹ̀ wá rí mọ́ nìyẹn. O ti confirm pé mi ò lọ. Kí ló wá fẹ́ ṣe? Torí rànjú wọn, rànjú wọn.
Irú jẹ́ òun ló wá bẹ̀rẹ̀ gbòòrànù yìí báyìí? Ọ̀rọ̀ tó ń dùn lẹ́nu ẹ̀.
Nígbà tí wọ́n ń jáde tó ń rìnrìn òṣì káàkiri àdúgbò tó ń kó gba obìnrin tó wà bẹ́ẹ̀, ṣé mo sọ̀rọ̀? Ṣé mo sọ̀rọ̀? Ó jẹ́ má fún ẹ ní hypertension.
Àná mi, àná mi, ṣáà má bínú. Ìwọ ni máa bẹ̀ o, má bínú, wò wó láyé sẹ́mi kó fi ìyá àgùn nǹkan tó ṣe jọ, má bínú, má bínú àná mi. Ìwà tó bẹ̀rẹ̀ gbogbo pálapàla ara nìyẹn o.
Gbẹ̀ngà Banji, ó ti kọjá bí mo ṣe. Seriously, mi ò lè bá Ṣadé sọ̀rọ̀. Ṣadé ti di ọkọ sí mi lọ́rùn. Ó máa dúró tì mí tán bẹ́ẹ̀ ní kó fẹ́ lù mí báyìí ni. Wọ́n á ní yẹn Ṣadé tèmi fẹ́ tí kò sí wàhálà. Tẹ̀rín tó yàyà la fi jọ ń ṣe. Kò trust mi láti bí ìsàn yẹn. Kò sí nǹkan tí mo ṣe tí Ṣadé gbàgbọ́. Tí n bá jí, tí n bá sọ pé good morning, Ṣadé ò ní dá mi lóhùn. Ó máa ṣí curtain wo báyìí kó tó di pé ó dá mi lóhùn níbi tó wọ̀ sí mi nìyẹn. Mo ti wá wò pé kí ló lè máa ṣẹlẹ̀. Ọjọ́ kan wà tí mo lálàá tí mo rí nǹkan kan. Mo ṣàrò oríṣiríṣi kan lójú àlá yẹn tí ò fẹ́ yà mí lẹ́nu bẹ́ẹ̀ ni pé lèmi dàrú látọwọ́ Ṣadé. Mo ṣàtàjì kí n sọ̀rọ̀ yẹn fún ìjà ló tún gbé kò mí. Ó ní mo fi wá wò pé ah, mo ti ní problem. Ó dàbí pé àwọn kan ló fẹ́ lo Ṣadé láti bà ayé mi jẹ́ àbí láti jẹ́ kí n ṣiṣẹ́. Ìgbà tó fẹ́ ṣe gegele lórí gegele, ó mọ tí Ṣadé bẹ̀rẹ̀ sí ní ṣe, ṣe ló bẹ̀rẹ̀ sí ní yànlè.
Ìyẹn Ṣadé náà.
Ìrìnkúrìn ló bẹ̀rẹ̀ sí ní rìn báyìí. Ọ̀nà wo ni Ṣadé máa fi rìnrìnkúrìn tí máa kí mọ́lẹ̀ tí máa nà tí mi ò ní pa? Ṣe bí nǹkan tó fẹ́ ṣe nìyẹn? Èmi ni mi ò mọ pásítọ̀, mi ò máa fá, mi ò wọ́n lé babaláwo. Toró ti kọjá pé kéèyàn péèyàn jókòó bá sọ̀rọ̀, àdúrà gangan ni àbó ògùn mi ì dẹ̀ ní kankan. Àbó rí páyé mi ti bàjẹ́ báyìí.
So pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mo bá Ṣadé sọ, kò tí ì change náà.
Mo ṣe mistake ni. Ọ̀rọ̀ tí mo á bá ẹ sọ tí mo fẹjọ́ ẹ̀sùn ẹ̀ yẹn, ìwọ kọ́ ló yẹ kí n wá. Àwọn tó lè bí ẹ lọ́mọ mo ti sọ fún wọn, kò gbọ́rọ̀ lẹ́nu wọn. Kò yẹ, mo kàn waste gbogbo time tí mo fi rojọ́ fún ẹ ní. Kò gbọ́.
Ọ̀rọ̀ Ṣadé jọ mí lójú o. Anyway, kọ́rọ̀ bá ti rí báyìí, ó máa dá kéèyàn go spiritual because àmọ́ ibi tó gún ti wá. Ó dẹ̀ níbi tí mo lè mú ẹ lọ o. Pàápàá ó ní nǹkan tí mo lè fún ẹ láti mú lọlé. Kó bá mind because mo lè lajúlẹ̀ kọ́rẹ́ mi wà nínú difficult situation báyìí kí má lè wá nǹkan ṣe sí i. Bí n bá ṣe nǹkan kan sí, kí wàá láǹṣọ rẹ fún. Ọ̀rọ̀ Ṣadé jọ mí lójú.
Mo ti sú mi. Anything tó bá tiẹ̀ lè jẹ́ kí lèmi tó, I'm ready to do it, please. Anything tó bá mọ̀.
Kó tó lọlé.
Ah, ó ti sú mi o, Ọlọ́run.
Kí ló mú ẹ tó ti sùn?
Kí ló ṣe ẹ́ tó ń béèrè béèrè lọ́wọ́ mi? Ojú mi ni wọ́n máa fi sùn tó bá fẹ́ sùn.
Ní ìwọ tó láìkọ oorun. Jọ jẹ́ kí n tún bẹ́ẹ̀dì yìí tẹ́.
Kí ló ṣe ẹ́ tó ń bára dáradára kiri? Ah, ẹni gbogbo ibi tí mo ti tẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìgbà tí wọ́n wọlé ṣé wọ́n rí pé bẹ́ẹ̀dì rough ni?
Ìwọ tẹ́ bẹ́ẹ̀dì. Ah, anyway, space mi ni, tó bá wù mí mo lè tún tẹ́.
Space wo ló gbé wá láti ilé yín?
Nínú ilé yìí.
Wọ́n bí gbogbo rẹ̀ dáadáa tó ń bá káàkiri láti bí ọ̀sẹ̀ bíi 2, má gbé wọ bí o. Ṣọ́ọ̀kì mo mọ̀ sọmọ nǹkan tó ń ṣe. Ohun tó ń ṣe ń sìn ni wípé nǹkan tí n bá ṣe mi ò mọ̀ ṣe, kò sí nǹkan kan tí mo lè dá ṣe nínú ilé yìí. Mo tún tẹ́ bẹ́ẹ̀dì fún ẹ gẹ́gẹ́ bí ọkọ tí mo jẹ́ lórí ẹ̀ pẹ̀lú òṣì tó ń ṣe mi ò wo bẹ̀. O tún fẹ́ tún tẹ́ àbí?
Mr. Banji, kí ló mú yín tára ń kan yín? Ah, ẹ má bínú, mo dẹ̀ mo fẹ́ sùn.
Tó bá bí ẹ̀dá fọwọ́ kàn.
Kí n tún má mú pílò náà.
O ò lè gbé pílò, o ò lè gbé pílò.
Ṣé kò sí nǹkan mi nínú ẹ̀ ṣá?
Ó wà bẹ́ẹ̀, má mú pílò. Tó o bá wọlé tẹ́lẹ̀ o kì í wo gbogbo ilé o máa sùn ni, ibi wọ ni.
Banji, are you okay?
I'm all right. Yeah, ma wọ́n wá ká wá ká.
Mo sọ náà, mo ti wò pé ìwọ nice, ìwọ tó nice rárá. Tẹ́gbẹ́ sí bí ọ̀sẹ̀ mélòó báyìí sí o tún ń tọpinpin mi, nǹkan tó yẹ kó kọjú bó tún kọjú bọ̀, wọ́n sọ bẹ́ẹ̀ náà. Mo dẹ̀ bá bẹ́ẹ̀, ìwọ fẹ́ pa èmi, ó lè rí mi pa. Banji, ó lè rí mi pa, àṣírí ẹ ti tú.
Báwo ni wọ́n ṣe mọ̀ pé nǹkan kan wà lábẹ́ pílò tó fi ń dààmú?
Tó fi ń ká gbogbo, tó fi ń káṣọ káàkiri.
Ṣé mi ò ní mọrú ẹ ni?
Àìtètè mólè olè ẹ fẹ́ mú lóko wọ́, o tí màá fojú ẹ̀ rí, o tí màá fojú ẹ̀ rí, agbára ẹ̀ ò ní ká.
Kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi.
Èmèrè ní àbí? Tí o ò bá jẹ́ èmèrè, báwo ni wọ́n ṣe mọ̀ kémi fi nǹkan sábẹ́ pílò?
Kọ́sọ́ mi sórí, èmi ò tiẹ̀ sùn ní bedroom mọ́ láti wákàtí yìí lọ, mo yọ̀ǹda fún ẹ.
Èmi gan ti mọ̀ ẹ́, èmi gan ti mọ̀ ẹ́, a ti mọ̀ yín àbí?
Mò ń gún ẹ, mò ń gún ẹ.
Kò sí wàhálà, ó kúrò nínú eléyìí ni wàá bọ́ sínú mi.
Àbá súnmọ̀.
Lẹ́mi àti ẹ máa bọ́ sínú mi.
Bẹ́ẹ̀ni. Mo ní màá tún mọ̀.
Àbí?
Tún ṣe màá tún mọ̀.
Àṣírí ẹ ti tú.
Èmi ò sùn bẹ́ẹ̀dì mọ́ látẹ̀ni lọ.
Má sùn bẹ̀ mọ́.
Má sùn bẹ̀ fúnra rẹ̀.
Má sùn bẹ̀ mọ́.
Tún máa gbé bọ̀, I dey wait for you ló ń jẹ́ bẹ́ẹ̀.
Tó bá yẹ wàá kẹ́rù ẹ̀ wàá jáde.
Èmi. Níwọ, I dey come ní ọ̀rọ̀ ẹ. Mi ò lọ sí anywhere. Àjọ máa kú ní àjọ máa tá tán ni.
Kò sí wàhálà, kájọ máa wò. Wàá rí kékeré ní gbogbo eléyìí o.
Ọ̀dẹ́ èsì kò lè wọlé, òòrí mi mú. Mi ò lọ bí kankan.
Mo ń wò ẹ́. Ṣadé, mo ń wò ẹ́.
Mo ti ká ẹ, mo ti ká ẹ.
Kò sí wàhálà.
Ẹ pa mi, ò lè rí mi pa.
Mò ń ṣú ẹ. Mò ń ṣú ẹ. Báwo ló ṣe mọ lóòótọ́ tí o bá jẹ́ mi? Kò sí nígbà tí mo fẹ́ fi sábẹ́ bí lọ.
Daddy, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ Bánjí. Ẹ bá mi bẹ̀ pé kó tú okùn lọ́rùn mi, kó má pa mí, kó fi mí lẹ̀ sáwọn òbí mi kó lè jèrè mi. Ẹni kó fi mí lọ́rùn sílẹ̀, mo dẹ̀ mọ nǹkan tó ń ṣe o. Nítorí pé mi àti ẹ̀rọ sọ̀rọ̀ lọ́ọ̀yà. A sọ fún lọ́ọ̀yà pé ẹni tó bá kọ́kọ́ kú láàrin èmi àti ẹ̀ pé kó gba gbogbo ogún. Torí ogún ni Bánjí ṣe fẹ́ pa mí, má pa mí, fi mí sílẹ̀.
Mò ń pọ́n ẹ lẹ́nìí. Mò ń pọ́n ẹ lẹ́nìí, mo ṣe mú ẹ dá nígbà tí mò ń lọ sọ́dọ̀ lọ́ọ̀yà. Wá, jọ ta ló logún? Ta ló ní gbogbo nǹkan tó wà níbí? Ó wá sọ fún mi sìn pé tí n bá kú lé ní àbí ìwọ wà wá jẹ gbogbo yìí. Bàbá mi tó jókòó yóò ní jẹ́ kó mú pẹ́ẹ́nì kúrò níbí.
Mẹ́tàlá ò tó bẹ́ẹ̀. Òkú mi máa hàn tiẹ̀ tí wàá wá tẹ̀lé mi ni.
Èmi ò tó bẹ́ẹ̀ àbí bàbá mi ò tó bẹ́ẹ̀? Wàá ríran wò. Ìwọ wo oníranù ṣe àjẹ́, àṣírí ẹ ti tú, àjẹ́ ní ẹ.
Ẹ tiẹ̀ ní sùúrù. Ah! Ẹ ní sùúrù náà, kí ló lè tó báyìí?
Àjẹ́ ní ẹ. Àjẹ́ ní ẹ.
Àjẹ́ ni mí.
Àjẹ́ ṣẹ́gbọ́n.
Bẹ́ẹ̀ mo sọ. Àjẹ́ ni mí.
Dáàdì ṣẹ́gbọ́n.
Torí ẹ̀ ló ṣe lè rí mi pa.
Ṣẹ́rí àjẹ́ ni mo bá ṣe wẹ́ndì.
Ẹ farabalẹ̀, farabalẹ̀. Ta ló sọ fún wọn pa jẹ ni?
Dádì, ẹ wo bí gbogbo téèyàn bá ṣe kó máa ṣe dáadáa ni. Tí ò bá jẹ́ wípé èmi ń ṣe dáadáa ni, báwo ni mo ṣe máa rí èèyàn tó máa sọ fún mi pé àjẹ́ níyàwó tí mo gbé sílé?
Ẹ jọ, ṣọ́ọ̀ṣì wo ló sọ fún ẹ pé àjẹ́ níyàwó ẹ, àbí àáfàá wo ló sọ fún ẹ pé àjẹ́ ìyàwó ẹ?
Èmi ò gbọ́ lọ́dọ̀ wòlíì àbáfà o, magician ló sọ fún mi o.
Magician ló sọ fún wọn?
Ẹ magician kan ló sọ fún mi pé àjẹ́ níyàwó mi.
Ẹ jọ, torí Ọlọ́run, ta ló sọ fún wọn wípé ọkọ ẹ fẹ́ pa ẹ́?
Daddy, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbẹ̀ngà lágbàáyé kọ́ ló bá mi pèsè ìyàwó gidi fún ló sọ fún mi kí n ṣọ́ra fún ọkọ tí mo gbé sílé kó fẹ́ pa mí.
Gbẹ̀ngà o.
Ẹ jọ, kí ni rísì tí wọn náà fi fẹ́ pa ìyàwó ẹ? Kọ́ tí ọ̀rẹ́ ò bá mọ̀ pé bó ṣe rí nìyẹn, kò ní sọ fún ìyàwó ẹ. Kí ló ṣe fún ẹ? Ṣé torí ogún?
Ẹ má bínú, ẹ ní sùúrù náà. Gbẹ̀ngà, Gbẹ̀ngà ọ̀rẹ́ mi.
Gbẹ̀ngà kan náà, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n, kò lè parọ́ mọ́.
Jọjọjọ, n tí mo fẹ́ gbọ́ lẹ́nu ọ̀tọ̀ o. Mo ti bí ẹ pé ta ló sọ fún ọ, mi ò fẹ́ gbọ́ yẹn mọ́. Kí ni rísì tó fẹ́ pa gangan ni mo fẹ́ gbọ́ báyìí?
Dáàdì, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Gbẹ̀ngà náà ló sọ fún mi.
Don't pretend. O fẹ́ da gbogbo ojú ọ̀rọ̀ yẹn pọ̀, àbí? Ìwọ ò ṣe sọ̀rọ̀ fẹ́ mi nígbà tí mo bí ẹ.
Gbogbo tó ṣẹlẹ̀, Gbẹ̀ngà ló sọ fún mi pàjẹ́ níyàwó mi.
Gbẹ̀ngà ló sọ fún wọn náà.
Ah, irọ́ lọmọkùnrin yìí ń pa o. Gbẹ̀ngà ló sọ fún mi pé ọkọ mi fẹ́ wá fi nǹkan sí abẹ́ pílò mi pé kí n má sùn sórí ẹ̀.
Gbẹ̀ngà náà ló sọ fún mi wípé tó o bá ti fura wípé àjẹ́ ni ẹ́.
Gbẹ̀ngà.
Ẹ ok, ibi tọ́rọ̀ dé dúró yìí, ṣé yín a máa ṣọ́ ọmọ ni o. Ẹ gbà bẹ́ẹ̀, a máa ṣọ́ ọmọ ni. Ọlọ́run fún wa ṣe. Ṣẹṣẹ wá rí jẹ́ ìjẹ́ ìjẹ́ nísìn.
Ẹ máa ṣọ́ta ni mú.
Ẹ̀yin máa wò á.
Ẹ máa ṣọ́ta ni mú, dáàdì.
A máa ṣọ́.
Ẹ má gbọ́rí. Dáàdì, ẹ wo bí ọ̀rẹ́ lèmi àti Gbẹ̀ngà o. Ṣé torí mo rọra já?
Àní o má wọ̀ rí.
Mo ti gbọ́ dáàdì, mo fẹ́ dókè ni mò ń bọ̀.
Má fọ̀nà ọlọ́pàá.
Mo gbọ́ mi ò fọ, mo fẹ́ dókè ni mò ń bọ̀.
Má gbé bọ̀rọ̀.
Banji, o ti rí pé lóòótọ́ níyàwó fẹ́ pa ẹ́. Ó máa dáa kó tètè act fast because ẹni yára lòun ń gbè. Tètè act fast, bó jẹ́ wàá wá nǹkan láti fi sínú oúnjẹ tí kò ní sí any traces kó pàdánù, because kó bá ṣáájú ẹ̀ pa ẹ́, ó máa jẹ gbogbo property ẹ̀, wàá dẹ̀ lose for nothing. Banji, act fast.
Hello, Daddy. Sùúrù. Sùúrù. Kò sí wàhálà. Ok. Maria later jàre.
Gbọ́ advice tí mo fún ẹ o.
Ìyàwó wa ó gba advice tiẹ̀, ọkọ náà tún wá sìn, ó ti gba advice tiẹ̀. Káwọn méjèèjì bá ti fi poison sínú oúnjẹ ara wọn, àwọn méjèèjì máa wá kú dànù. Wò mí náà, tó bá ń gbé Ṣadé ni mo fẹ́ ni mo bá wà òkè jù báyìí lọ. Ó wá gba Ṣadé mọ́ mi lọ́wọ́, ó pè kó fi poison kó dẹ̀ para wọn. Ó rò ń pòun ṣá, wọ́n máa para wọn dànù, kò sí nǹkan kan tó kàn mí mẹ́.
Èmi ò nífẹ̀ẹ́ sí ògbélé tẹ̀sán yìí o. Èèyàn fẹ́ ba ayé mi jẹ́, ẹ̀rẹ̀ ní kí ní sùúrù, kí ní sùúrù. Mi ò gbádùn àwọn. Ẹ sọ fún mi ká máa ní sùúrù fún yàn, ká máa ní sùúrù fún yàn, ó dẹ̀ ń plan láti pa wá. Mo délé, mo á ṣe bí ọ̀dẹ̀, mo ń bá sọ̀rọ̀ kọ́mọ́ kọ́mọ́, ó ṣe bíbi pé kí n súnmọ́ kí n gba lẹ́sẹ̀ lójú ni. Ara ń tà sọ nìyẹn sìn. Ẹ̀rí tó sọ, kébi poison ìyàwó tèmi, kíyàwó mi náà poison èmi. Ṣé a máa lajú lẹ̀ dìgbà tó bá pa wá kẹ́ ẹ tó ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe ni? À ń sọ̀rọ̀ ẹni ká ní sùúrù, à ń sọ̀rọ̀ ẹni ká ní sùúrù. Tí n bá tún ṣadélẹ̀ fún yín, á ti bínú jù báyìí lọ. Ó wò kí bàbá ọkọ ni, àbí ní sùúrù ru eléyìí o.
Ẹ̀wọ̀n, mo fẹ́ bèrè kan lọ́wọ́ ẹ̀. Tó o bá bí o ṣe bínú yẹn, tó bá gba lẹ́sẹ̀, tó bá kú ńkọ́? Bínú ṣe ń rún ẹ yẹn, tó bá tì, tó bá forí sọlẹ̀, tó bá kú, jọ kí ló fẹ́ ṣe? Gbogbo tó ń sọ yìí sìn kò sí evidence, it's not recorded. Let me tell you something, èmi mo mọ nǹkan tí mò ń ṣe. Ẹ gbà mí láàyè, ẹ jẹ́ kí n ṣe bó ṣe wù mí. Ẹ ló Gbénga, wàhálà ti dé o. Jẹ́jẹ́ mo wà ní láàárọ̀ ni wọ́n pè mí pé Bánjí àtìyàwó ẹ̀ ti kú. Kò yé mi o, máa bọ̀ nísinsìnyí, mi ò mọ tí mo fẹ́ ṣe. Mọ́ṣúárì la fẹ́ gbé wọn lọ ni o, a fẹ́ sin wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ni o. Kò tiẹ̀ yé mi, wọ́n ni mo lè fojú jọ o. Ò ṣe.
Kí lẹ fẹ́ gé nínú nǹkan tẹ́ ń ṣe?
Tèmi yé mi.
Kí lè rè yín nínú wípé wọ́n dẹ̀ pa wá sílẹ̀ tán báyìí kẹ́ ẹ tó gé kàbámọ̀ bẹ́nu pé ẹ bá má ti ṣe lé?
Ó máa tó yí ẹ. Wá ṣe o, ó ṣe. Hello Gbénga. Níbo ló wà? Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ náà ló ń sọ látàárọ̀. Ṣé o mọ̀ pé ìwọ lọ̀rẹ́ wọn tẹ́jọ́ ń gbé bí? Mi lè take any decision láì jẹ́ pé mo rí ẹ. Mọ́ṣúárì la fẹ́ gbé wọn lọ ni o. Ibì kan la fẹ́ lọ sí, a fẹ́ lọ sí wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ni o. Ká dẹ̀ mọ̀. Ok, màá dúró díẹ̀. Ìta ni mo wà, màá dúró síta ni o. Kò ṣe. Ní tá a bá fi ju ọmọdé lọ, àní fi hàn. Tá a bá dẹ̀ fi hàn, àní fi lé lọ́wọ́. Bàbá mi ń bẹ̀, wàá rí mi wo bí ìràn lónìí.
Báwo ló ń ṣẹlẹ̀?
Kí ló ṣe wọ́n fi sábà farabalẹ̀? Bẹ́ẹ̀ mi náà ṣe dé báyìí, mo kàn bá Bánjí àtìyàwó ẹ̀ tí wọ́n ti kú.
Àwọn kò kẹ́.
Ẹ farabalẹ̀. Ṣùgbọ́n tó wá ṣe kókó ń sìn ni wípé a máa sin wọ́n lónìí ni àbá máa gbé wọn lọ sí mọ́ṣúárì torí èjì wọn. Ìwọ ló close mọ́ wọn jù tó lè advice mi.
Ibo ló wà bẹ́ẹ̀?
Àwọn àbúrò mi ti ń bọ̀. Inú ilé ni wọ́n wà. Inú ilé ni wọ́n wà. Wọ́n wà nílé. Ọ̀daràn ó tó fi karamọ́ sí nígbà tí ó mọ̀ ẹ kò máa bẹ́ẹ̀ máa bẹ́ẹ̀ ayé máa lé o. Ṣe mí ò gbà mí. Ẹ kí la ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó ń gbà ní? Ó ti yá yeah, best friend.
Ọlọ́run àti kú lọ́tọ̀. Àkùtùkù yìí lọ́nà ọ̀run. Kàkà kí eku má jẹ ṣíṣe, mo ti fi ṣe àwàdà nù. Bastard!
Gbénga, ìwọ ń lérí ikú sí mi. Ò ń lépa mi pé kí èmi àtìyàwó mi kú. Nítorí kí?
Alpha.
Mo padà sọ fún ẹ tó tọ́ ni. Mo padà sọ fún ẹ, ìwọ sọ fún àwa wípé àkútúkù wa lọ́nà. Kàkà kíkú má jẹ sèse lẹ́nu tiẹ̀. Ìwọ fi ọ̀rọ̀ tẹ̀mí ṣàwádà nù. Òótọ́ ni.
Níwọ̀.
Olórí burúkú lọmọkùnrin. Nítorí mo fẹ́ bí ní àwọn ìbéèrè kan pé kí ló fà á? Kí ni ẹ̀ṣẹ̀ mi gangan fún ẹ? Lóòótọ́ ọ̀rẹ́ lèmi àti ẹ.
Ẹ tó bá wo obìnrin ló máa fẹ́. Ó tún wá kọjá bẹ́ẹ̀. Ẹ̀mí Ọlọ́run dìídì sọ fún, àbí kí ló sọ fún mi?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí Ọlọ́run dìídì sọ fún wípé èmi ni kò fẹ́. Mo dẹ̀ wo ọ̀rẹ́ mi àti ẹ ti pẹ́. Àtijọ́ ń bọ̀ tó ti pẹ́.
Ẹ jẹ́ kí n bí fúnra mi. Bóyá sojú bó ojú apá ẹ̀tọ́ jẹ́ ń bí ọ. Kí ni èrè tó o fẹ́ gbà nú ẹ̀ pé kó o pa ọ̀rẹ́ rẹ kó tún pa ìyàwó rẹ mọ́? Kí ni èrè? Kó máa lè jogún wọn kọ́. Olórí ìbú ni o.
Ǹjẹ́ mo kí mo tún lọ bọ́ lórí burúkú yìí? Mo tún sọ fún, mo sọ fún pé ọmọbìnrin yìí ó má jẹ́ ká rò bá ṣe rò tẹ́lẹ̀ o. Ó ní ẹ̀mí Ọlọ́run sọ pé èmi ni kò fẹ́. Kí ni mo tó fi ṣe? Kò sí nǹkan tó ń lọ láàárín wa tí mi ò jẹ́ kó mọ̀. O ní business tó ṣe tó dìdí wàá bá mi nípa ọ̀rọ̀ owó. Ó ní iye tí mo fún ẹ. Despite the fact that tó tún ro ikú òun rorò mi àtìyàwó mi. Ah, èmi ni màá pa ẹ́. Ọlọ́run, inú ibi tó wà yìí kò lè jáde bí. Èmi ni màá pa ẹ́. Nítorí mo mọ̀ kí tó bá tọwọ́ òfin bọ̀, wọ́n máa padà fi ẹ́ lẹ̀ ní máa pa ẹ́. Ọlọ́run ní tó pẹ́.
Officers, ẹ dúró, ẹ dúró báyìí. Gbẹ̀gbẹ́ Bánjí wò ó, officers. Ẹ ṣo dáa, ṣo dáa, ìwọ àtọ̀rẹ́ ọ̀rẹ́ rẹ o. Ọ̀rẹ́ ló fẹ́ pọ̀rẹ́ yìí o. Ọ̀rẹ́ ló fẹ́ pọ́ ẹsẹ̀ ìyàwó ọ̀rẹ́ yìí o. Torí kíni? Kí lè dú? Ẹ wá arrest ẹ. Èmi mọ ọlọ́pàá wá arrest ẹ.
Mi ò ní ẹgbẹ́jọ́ tí ó ti sú mi, gbogbo ẹgbẹ́ ti sú mi.
Ẹ lọ gbé jàre.
Ẹ wò lọ,